Pẹ̀lú kẹ́ni. Ọ̀rọ̀ ìṣítí tí Olúwa tì mí lẹ́yìn, máa bá ṣẹ́ Ọlọ́run lọ. Ọ̀rọ̀ ìṣítí tí. Ẹni tó létí kó wá gbọ́ o, èèyàn tó lọ́kàn kó wá gbà. Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí dòde, ẹ máa bá wa bọ̀ o. Ẹni tó létí, tó létí kó wá gbọ́. Ọlọ́kàn mímọ́ wá gbà wá. Èèyàn tó lọ́kàn kó wá gbà. Ẹni tí ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí dòde. Ó dòde, ó dòde, ẹ máa bá wa bọ̀. Ètò látòrí ìtẹ́ fẹ́ni tó ń fẹ́. Òye ẹ̀mí ọgbọ́n láti inú ọ̀rọ̀ Ọlọ́run tó yí ayé ẹni. Tó yí ayé ẹni padà sí rere. Tó létí kó wá gbọ́. Ẹni létí kó wá gbọ́. Èèyàn tó lọ́kàn kó wá gbà. Èèyàn tó lọ́kàn wá. Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí dòde. Àti dé o. Ẹ máa bá wa bọ̀. Adé. Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí fìtílà ní. Ìmọ́lẹ̀ tó borí o.
Hallelujah. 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 Ògo ni fún orúkọ Olúwa. Ògo ni fún orúkọ Olúwa. Olúwa gbé ọ ga lálẹ́ yìí. A ti mọ̀ pé wàá gba gbogbo ògo. A ti mọ̀ pé ẹ̀yin ni Ọlọ́run. A ti mọ̀ pé ẹ̀yin lọ̀rọ̀. A dúpẹ́ pé ẹ fira rẹ̀ hàn bí ọ̀rọ̀ láṣálẹ́ yìí. A dúpẹ́ pé jẹ́wọ́ bẹ́ẹ̀ ṣe tó. Olúwa gba ọpẹ́ wa lálẹ́ òní. Kí lẹ wí? Olúwa gba ọpẹ́ wa. Olúwa gba ìyìn wa. Torí pé ẹ jẹ́wọ́ bẹ́ẹ̀ ṣe tó. Torí pé ẹ fira yín hàn gẹ́gẹ́ bí ọ̀rọ̀. Torí pé ẹ fira yín hàn bí alátúnṣe. Torí pé ẹ fira yín hàn bí atúnidá. Torí pé ẹ jẹ́wọ́ bẹ́ẹ̀ ṣe tó lálẹ́ yìí. Olúwa gba ọpẹ́ wa. Torí pé ẹ tẹrí gbogbo ipá òkùnkùn ba lálẹ́ òní. Olúwa gba ìyìn wa. Torí pé ẹ bùkún ọ̀pọ̀lọpọ̀ ìdílé lálẹ́ yìí. Olúwa gba ọpẹ́ wa. Torí pé ọ̀pọ̀lọpọ̀ ìdílé ó di ìdílé aláyọ̀ lónìí. Olúwa gba ọpẹ́ wa. Olúwa gba ìyìn wa. Olúwa gba ọpẹ́ wa. Olúwa gba ìyìn wa. Olúwa gba ọpẹ́ wa. Olúwa gba ìyìn wa. Lálẹ́ òní, ẹ ṣe bí Ọlọ́run. Ẹ ṣe bí Ọlọ́run. Ẹ ṣe bí ọ̀rọ̀. Ẹ ṣe bí, torí pé ọ̀rọ̀ ni yín, torí pé ẹ̀yin Ọlọ́run, ẹ gbé àwọn ọ̀rọ̀ tí ò jẹ́ kí ìdílé wó láyọ̀, ẹ gbé mì lálẹ́ yìí. Olúwa gba ọpẹ́ wa. A ó ríra wa. Kí lẹ wí?
Mo ṣáà rí pé kí ló ń ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Kí ni yóò tán? Àwọn olùtú kí ni yóò tán?
Olúwa gba ọpẹ́ wa. Ṣé òun ni ò jẹ́ kí kinní yẹn ṣó?
No, mo ṣáà wò pé.
Olúwa gba ọpẹ́ wa. Olúwa gba ìyìn wa. Olúwa gba ọpẹ́ wa. Lálẹ́ òní, Olúwa gba ọpẹ́ wa. Ẹ̀mí mímọ́ ṣe bí Ọlọ́run lálẹ́. Olúwa gba ìyìn wa. Mọ̀ pé dáwọ́lé gbogbo ìdílé. Gbogbo ìdílé ni ó dá láyọ̀ lálẹ́ òní. Olúwa gba ọpẹ́ wa o. Olúwa gba ìyìn wa. Olúwa gba ọpẹ́ wa. Jésù ọmọ Ọlọ́run gba ìyìn wa. Ọlọ́run ògo ni fún orúkọ rẹ. I cover myself with the blood of Jesus. I cover my family with the blood of Jesus. I cover my family with the blood of Jesus. I cover myself with the blood of Jesus. Lálẹ́ òní, mo mọ̀ pọ́rọ̀ yìí, it will not bounce back on me in the mighty name of Jesus. Olúwa gba ọpẹ́ o. Olúwa gba ìyìn. Ọlọ́run ògo ni fún orúkọ rẹ.
Títí ẹ̀mí dòde. Àti dé o. Ẹ máa bá wa bọ̀. Adé. Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí fìtílà ni. Ìmọ́lẹ̀ tó borí òkùnkùn. Kọ́kọ́rọ́ ayérayé tó ń ṣílẹ̀kùn. Ire gbogbo, ire gbogbo. Ẹ wá gbọ́
Ẹni tó létí kó wá
Ẹ wá ṣọgbọ́n nínú
èèyàn tó lọ́kàn kó wá.
Ìmọ̀ Ọlọ́run tí kò láfiwé.
Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí dòde.
Àṣàyàn nínú Bíbélì mímọ́.
Ẹ máa bá wa bọ̀.
Ẹ máa bá wa bọ̀, ẹni balọ̀bà kú. Ó yá, ẹ jẹ́ ká lọ o.
Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí.
Ó yá, ẹ jẹ́ ká lọ o, ká lọ gbọ́.
Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí.
Pẹ̀lú Kẹ́ni Olúwa tì mí lẹ́yìn.
Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí.
Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí o.
Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí.
Kọ́mọdé ká lọ, kágbà ó ká lọ o.
Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí.
Ẹni balẹ̀ tí kò wá gbọ́, kó wá gbọ́ wá gbọ́.
Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí.
Ọ̀rọ̀ látọ̀rí ìtẹ́ mímọ́ ni.
Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí.
Ẹ wá gbọ́ tí ẹ̀mí sọ o.
Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí.
Ọwọ́ Ọlọ́run hàn létò yìí.
Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí.
Ilẹ̀kùn ọ̀run àpáǹdì kò lè borí o.
Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí.
Kọ́kọ́rọ́ tó sì ní lọ sí iye ayérayé.
Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí.
Fìtílà sí ẹsẹ̀ mi débi rẹ̀ o.
Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí.
Ìyèrè ìyèrè o, ẹ máa.
Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí.
Ìyèrè ìyèrè o, ẹ bá ká
Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí.
Ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀mí pẹ̀lú Kẹ́ni.
Ọ̀rọ̀ ìṣítí tí
Olúwa tì mí lẹ́yìn, máa báṣẹ́ Ọlọ́run lọ.
Ọ̀rọ̀ ìṣítí tí.
Ẹni tó létí kó wá gbọ́ o, èèyàn tó lọ́kàn kó wá gbà. Ọ̀rọ̀
Hallelujah.
Ẹni tó létí.
Lókè ọ̀run, hallelujah. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tó ń join wa lálẹ́ òní wípé ẹ kú ọjọ́ mẹ́ta níbẹ̀ yẹn. Ẹ káàbọ̀ sórí Ọ̀rọ̀ Ìṣítí Ẹ̀mí. Ọ̀rọ̀ Ìṣítí Ẹ̀mí ni prógráàmù yìí. Ẹ jẹ́ a jọ máa ká lọ, kára alẹ́ ó gbọ́, kó sọ fún toko. Ẹ jẹ́ a jọ invite ara wa sórí Ọ̀rọ̀ Ìṣítí Ẹ̀mí. Ọ̀rọ̀ Ìṣítí Ẹ̀mí ló kalẹ̀ sọ́dẹ̀dẹ̀ yín láṣálẹ́ òní. Mo mọ̀ pé ẹ gbádùn Ọ̀rọ̀ Ìṣítí Ẹ̀mí talẹ́ yìí dọ́kàn lórúkọ Jésù. Mo mọ̀ pé yóò ṣàyé yín lóore lórúkọ Jésù. Mo kí gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tó ti darapọ̀ mọ́ wa, àtẹ̀yin tẹ́ ò tún máa darapọ̀ mọ́ wa nínú Ọ̀rọ̀ Ìṣítí Ẹ̀mí lórúkọ Jésù. Ayé yín á máa tẹ̀síwájú, iṣẹ́ ìránṣẹ́ yín á máa tẹ̀síwájú lórúkọ Jésù. Ká tó máa tẹ̀síwájú nínú Ọ̀rọ̀ Ìṣítí Ẹ̀mí talẹ́ yìí, ẹ jẹ́ a kọ́kọ́ ṣèbà akọ́dá ayé. Mo ti ń kí gbogbo ẹ̀yin ènìyàn, kí n kí yín dáadáa, ẹ kú weekend. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọ̀rọ̀ Ìṣítí Ẹ̀mí, ẹ kú weekend. The Lord will bless you. This weekend ó máa jẹ́ weekend ayọ̀ fún ìdílé yín lórúkọ Jésù. Mo kí yín lọ́kùnrin, mo kí yín lóbìnrin, gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo ẹ̀yin tẹ̀ ń polongo Jésù lórí social media, gbogbo yín ni mò ń kí o. Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run ńláńlá, mo kí gbogbo yín lálẹ́ òní pé ẹ káalẹ́ o. Ọmọ Kẹ́hìndé Ayọ̀lútìmẹ́yìn ló ń kí yín pé ẹ káalẹ́, ẹ káàbọ̀ sórí Ọ̀rọ̀ Ìṣítí talẹ́ yìí lórúkọ Jésù. Lórúkọ Jésù, ayé yín yóò máa tẹ̀síwájú ni, iṣẹ́ ìránṣẹ́ yín yóò máa tẹ̀síwájú. Mo kí gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, gbogbo ẹ̀yin mọ́mì, gbogbo ẹ̀yin dádì, gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi, gbogbo ẹ̀yin àbúrò mi, tẹ́ ń gbádùn Ọ̀rọ̀ Ìṣítí Ẹ̀mí, tẹ́ ń tẹ̀lé Ọ̀rọ̀ Ìṣítí Ẹ̀mí. The Lord will bless you so much tonight. Ọlọ́run á wà pẹ̀lú ayé yín, Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀mí yín lórúkọ Jésù. Mo kí yín, ẹ káàbọ̀ sórí Ọ̀rọ̀ Ìṣítí Ẹ̀mí. Bẹ́ẹ̀ bá ṣe ń join Ọ̀rọ̀ Ìṣítí Ẹ̀mí lálẹ́ yìí, ẹ jọ̀wọ́, ẹ máa share program yìí nítorí tí n tó nílò pẹ̀lú ayé gbogbo ènìyàn ni. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ a jọ gbọ́ program yìí. The Lord will bless you. Please invite your friend. Invite your friend. Ẹ bá mi invite gbogbo àwọn olólùfẹ́ yín sórí Ọ̀rọ̀ Ìṣítí Ẹ̀mí talẹ́ yìí nítorí tí ó rìn gbìngbìn, tí ó rìn gbìngbìn ni.
Ọlọ́run, ẹ̀yin nìkan la fọpẹ́ fún lálẹ́ òní o, nítorí pé ẹ̀yin nìkan lọ́lọ́run, ẹ̀yin nìkan ló tó gbani, ẹ̀yin lẹ tó lani, ẹ̀yin lẹ tóbi tán, ẹ̀yin la dára tán, ẹ̀yin la fúnni tán, ẹ̀yin la fúnni má ṣìrègùn, ẹ̀yin lọ́rọ̀ ta lọ́mọ Kẹ́hìndé. Èmi ò já mọ́ nǹkan kan, ṣe báyìí náà ń pè lọ́rọ̀, ọ̀rọ̀ tí ń gbé ní jògónà jògónà ọ̀run, ọ̀rọ̀ tó ní kí ayé ó wà táyé sì wà, ọ̀rọ̀ tí ń tún ayé ẹni ṣe, ọ̀rọ̀ tí ń tún ayé ẹni mọ, ọ̀rọ̀ àtètèkọ́ ṣe, ọ̀rọ̀ tí ń gbé ọ̀rọ̀ ibi mì. Ìwọ nìkan la fọpẹ́ fún. Ọlọ́run, mo recognize rẹ lálẹ́ yìí o lórí ọ̀rọ̀, torí pé wọ́n nìkan lọ̀rọ̀. Olúwa, gbọ́ ọpẹ́ wa lálẹ́ yìí. Olúwa, gba ìyìn wa lálẹ́ yìí. Ọlọ́run, ògo ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ. Ọlọ́run, a yìn ọ́ lógo torí pé ṣe bí Ọlọ́run lálẹ́ yìí. A rí ọwọ́ agbára yín nínú àwọn ìdílé lálẹ́ yìí. A rí ọwọ́ agbára yín nínú ayé ọkùnrin. A rí ọwọ́ agbára yín nínú ayé obìnrin, nítorí ọgbẹ́ni tó bá wà lórí ọ̀rọ̀ sí tí ẹ̀mí ta lẹ́yìí, gbogbo ìdílé tó bá gbọ́rọ̀ sí tí ẹ̀mí ta lẹ́yìí, nítorí pé wọ́n ò di aláyọ̀ ni. Gbogbo ọkàn tó bá kópa nínú ọ̀rọ̀ sí tí ẹ̀mí ta lẹ́yìí, nítorí pé wọ́n ò rí ara wọn lórúkọ Jésù. Olúwa, gbọ́ ọpẹ́ wa. Ẹ̀mí wọn gba ìyìn wa. Ọlọ́run, a yìn ọ́ lógo nítorí pé ẹ̀yin Ọlọ́run ẹ̀ na ọwọ́ ìgbàlà, ọwọ́ ìwòsàn, ọwọ́ àtúnṣe sínú gbogbo ìdílé tó ń gbọ́ mi ní gbogbo àgbáńlá ayé lálẹ́ yìí. Olúwa, gbọ́ ọpẹ́ wa o. Jésù, gba ìyìn wa. Àtẹ̀mí olùsọ, torí èèyàn lásán ni mí, Ọlọ́run, ṣùgbọ́n àwọn ló fẹ́ sọ̀rọ̀ lẹ́nu mi lálẹ́ yìí. Mo gbàdúrà, I soak myself in the blood of Jesus. I cover myself with the blood of Jesus. Gbogbo ọ̀rọ̀ tí ó jáde lẹ́nu mi lálẹ́ yìí yóò jẹ́ fún ìgbélékè orúkọ ìwọ Ọlọ́run, yóò jẹ́ fún ìdàgbàsókè orúkọ ìwọ Ọlọ́run ni. Ọlọ́run, jẹ́ ó rí bẹ́ẹ̀ lálẹ́ yìí lórúkọ Jésù. Gbogbo àwọn tí ó máa darapọ̀ lónìí, lórúkọ Jésù, Ọlọ́run, mú wọn wá kankan. Ọlọ́run, gbogbo wa lálẹ́ òní ká dìjọ di alábùkún fún. Ó ti rí bẹ́ẹ̀ ná, àṣẹ ti gùn. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo kí gbogbo ẹ̀dá ènìyàn tó ń gbọ́ mi lálẹ́ yìí wípé ẹ kú weekend, ẹ káalẹ́, ẹ sì káàbọ̀ sórí ọ̀rọ̀ ṣítí ẹ̀mí. Ọ̀rọ̀ ṣítí ẹ̀mí ló kalẹ̀ sọ́dẹ̀dẹ̀ yín. Ẹ jẹ́ àjọ mọ́ gbọ́. Mo sọ fún yín, mo ní ọ̀rọ̀ ṣítí ẹ̀mí kò ṣeé mọ́ gbọ́ ni fún gbogbo ìdílé tí ń bá ń fẹ́ ayọ̀, kò ṣeé mọ́ gbọ́ ni fún gbogbo ìdílé tí ń bá ń rìnrìn àjò sí ọ̀run. Ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí kò ṣeé mọ́ gbọ́ ni fún gbogbo ìdílé tó bá fẹ́ ní ayọ̀ àti pé tó bá fẹ́ déjọba ọ̀run. Ẹ jẹ́ àjọ gbọ́, ẹ jẹ́ àjọ pera wa jáde lálẹ́ òní ká jọ gbọ́rọ̀ ìṣítí ẹ̀mí. Yóò ṣayé mi àti yín lóore lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tó ń gbọ́ mi lálẹ́ yìí, mo recognize presence yín lálẹ́ yìí. Ẹ̀yin tẹ́ ẹ ti join àtẹ̀yin tẹ́ ẹ tún máa join, mo recognize presence yín lórí ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí ta lẹ́yìn lórúkọ Jésù. Ẹ ó máa pọ̀ sí nípa tara, ẹ ó máa pọ̀ sí nípa tẹ̀mí. Ó lọ, mo ṣe bá bàbá mi nínú Olúwa. Gbogbo èèyàn, ọmọ wòlíì ni mí o. Mo lọ, mo ṣe bá bàbá mi nínú Olúwa. Bàbá tó bí mi ni Shedrack Akíntóyè Olúwatìmẹ́yìn. Mo ṣèbá yín lórí ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí lálẹ́ yìí o lórúkọ Jésù. Àgbà ó dẹ̀yìn lọ́rùn lórúkọ Jésù. Àtẹ̀mí àtẹ̀yìn àti gbogbo ìdílé Olúwatìmílẹ́yìn, a ó fi ìjọba Ọlọ́run ṣèrè jẹ lórúkọ Jésù. Bàbá mi nínú Olúwa Stephen Adésọjí, lórúkọ Jésù, ìjọba Ọlọ́run ò ní bọ́ sọnù lọ́wọ́ yín lórúkọ Jésù. Lálẹ́ òní, ẹ mọ̀ pé mi ò ní gbogbo ẹ̀. Mo tún lọ, mo tún ṣèbá ọkọ mi lálẹ́ yìí torí wọn nìkan lolówó orí mi. Ẹni bí ọkàn mi, àtìlẹ́yìn ọmọ Kẹ́hìndé, ìrọ̀rí mi ni, òun ni shoulder to lean on fún mi. Tó tí ò bá ṣìwọ nínú ayé mi, kí ni n bá jẹ́ lónìí? Mo dúpẹ́ torí pé o fààyè gbà mí o láti jẹ́ṣẹ́ tọ́lọ́run tó rán mi, tó ò jẹ́ ń kú tògótògó, tó fààyè gba ògo mi kó bú yọ. Tó thank you, Daddy. The Lord will bless you. I appreciate God in your life. Thank you. Ọlọ́run á máa wà pẹ̀lú ayé yín lórúkọ Jésù. Ẹ̀yin mummy tẹ́ ń gbọ́ mi nílé náà, mo appreciate yín lálẹ́ yìí. Bí mi ò tiẹ̀ lè máa rí yín lórí ọ̀rọ̀ sí tí ẹ̀mí tẹ́ ẹ̀ tiẹ̀ tí ì máa comment, ṣùgbọ́n lálẹ́ yìí ẹ fìfẹ́ hàn sí mi lórí ọ̀rọ̀ sí tí ẹ̀mí talẹ́ yìí. Ẹ jẹ́ n rí comment yín kí n lè máa appreciate yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti máa ń tẹ̀lé, àwọn màmá àtàwọn bàbá kan wà tó jẹ́ pọ́n ti ń bọ́rọ̀ sí tí ẹ̀mí rìnrìn àjò ti pẹ́. Mo appreciate Ọlọ́run nínú ayé yín.
Thank you so much. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi tuntun tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń join Ọ̀rọ̀ Ìṣítí Ẹ̀mí, tẹ́ ẹ̀ tí ẹ̀ mọ bọ́rọ̀ Ìṣítí Ẹ̀mí ṣe jẹ́, Ọ̀rọ̀ Ìṣítí Ẹ̀mí náà ló ń kalẹ̀ lọ́wọ́ yìí tí mo pè ní Kò Ṣeé Má Gbọ́. Tá à ń sọ nínú Ọ̀rọ̀ Ìṣítí Ẹ̀mí òun ni bí ìdílé wa ó ṣe láyọ̀, bá ó ṣe máa gbé pẹ̀lú ọkọ àti ìyàwó tá a fi lè déjọba Ọlọ́run. Ẹ̀yin olólùfẹ́ Ọ̀rọ̀ Ìṣítí Ẹ̀mí, ẹ̀yin my new friends lórí Ọ̀rọ̀ Ìṣítí Ẹ̀mí, the Lord will bless you. I appreciate everybody. I appreciate you all, and the Lord will bless you. The Lord will bless your home in Jesus' name. Ká tó máa lọ nínú program ta lẹ́yìn, mo ní àwọn ìfilọ̀ kékeré kan tí mo fẹ́ ṣe fún torí àwọn ọ̀rẹ́ mi tuntun tán nífẹ̀ẹ́ Ọmọ Kẹ́hìndé Ayọ̀ Olùtìmẹ́yìn, tán nífẹ̀ẹ́ Ọ̀rọ̀ Ìṣítí Ẹ̀mí, tán ṣẹ̀ ń ja, tán ń darapọ̀ mọ́ wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń send request, ẹ̀yin tẹ́ mo ti accept yín lórí Facebook, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ò fẹ́ máa block àwọn èèyàn lórí Facebook, but ẹ bá ti ń post tí ò yẹ kẹ́ ẹ máa post sórí Facebook, màá máa yọ yín kúrò. I will unfriend you. Ẹ jọ̀wọ́, ẹ má bínú. I'm a married woman. Gẹ́gẹ́ yẹn ẹ̀rí mò ń sọ fún yín, mo ní ọkọ, mo sì ní ọmọ. I'm happily married. Bẹ́ẹ̀ ni, I'm happily married. Don't send any love message to me. I'm a minister of God and I'm happily married. I'm not single and I'm not searching. The Lord will bless you. The Lord will bless you. Just appreciate God in my life. Tẹ́ ẹ bá dẹ̀ lè appreciate, ẹ̀gbọ́n tí mò ń bá yín sọ, Ọlọ́run á máa wà pẹ̀lú ẹ̀mí yín lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọ̀rọ̀ Ìṣítí Ẹ̀mí, ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pé ká bá bá yín, bóyá ẹni tẹ́ fẹ́ gbé jáde, tẹ́ fẹ́ kí gbogbo ayé ó mọ̀, ẹ kàn sí wa lórí Ọ̀rọ̀ Ìṣítí Ẹ̀mí. A ó bá ń ṣe, a ó bá ń gbé jáde. Ẹni tó bá fẹ́ ṣe atọ́kùn fún Ọ̀rọ̀ Ìṣítí Ẹ̀mí, bóyá o fẹ́ ràn Ọ̀rọ̀ Ìṣítí Ẹ̀mí lọ́wọ́, o fẹ́ dá sọ́rọ̀ Ìṣítí Ẹ̀mí, you want to bless our ministry, the Lord will bless you. You are welcome. Bóyá ẹ fẹ́ ká ẹ fẹ́ jẹ́ olùtìlẹ́yìn fún Ọ̀rọ̀ Ìṣítí Ẹ̀mí kó tún lè máa dàgbà sókè, the Lord will bless you. You are all welcome. Ó ní mo rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń send message sí mi. You are welcome. Just get in touch with me. The Lord will bless you. Ah, the Lord will bless everybody tonight in Jesus' name. Gbogbo ẹ̀yin ènìyàn tó ń gbọ́ mi lálẹ́ yìí, lórúkọ Jésù, ilé yín ò ní dàrú lórúkọ Jésù. Mummy tó ń gbọ́ mi lálẹ́ yìí, ìgbéyàwó yín ò ní forí sánpọ́n lórúkọ Jésù. Bẹ́ẹ̀ bá ti ń join mi lórí Ọ̀rọ̀ Ìṣítí Ẹ̀mí talẹ́ yìí, ẹ jọ̀wọ́, ẹ bá mi share, ẹ jẹ́ kó kárí ayé, ẹ jẹ́ kó lọ sí àríwá, kó lọ sí ìwọ̀ oòrùn, kó lọ sí gúúsù, ẹ jẹ́ kó kárí gbogbo ẹ̀dá ènìyàn. Mo rí sister mi, Sister Bọ́sẹ̀ Gbádébọ̀, the Lord will bless you. Gbogbo ẹ̀yin tí mo ṣáà ń dọ́gbọ́n rí yín ní òkèèrè rere, ẹ bá mi share Ọ̀rọ̀ Ìṣítí Ẹ̀mí, ẹ share program yìí, ẹ jẹ́ kó rìn jìnnà. The Lord will bless you. I don't share ni. Ìwọ tó ń share, ìwọ náà ń ṣiṣẹ́ fọlọ́run ni. Ìwọ tó ń like, ó ń ṣiṣẹ́ fọlọ́run ni. Ìwọ tó ń forward, ìwọ tó ń invite àwọn èèyàn, ìwọ náà ń tún ìdílé ṣe ni. Kì í ṣèmi nìkan ni màá jẹ́ alábùkún fún, ṣùgbọ́n gbogbo wa là ó jọ jẹ́ alábùkún fún lórúkọ Jésù. Ẹ jẹ́ àjọ máa ṣiṣẹ́ fún Ọlọ́run. Ọlọ́run á máa ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Ẹ káàbọ̀ sórí Ọ̀rọ̀ Ìṣítí Ẹ̀mí lẹ́ẹ̀kan sí i. Ọ̀rọ̀ Ìṣítí Ẹ̀mí, mo ní ká tún sọ̀rọ̀ díẹ̀ kí gbogbo àwọn olólùfẹ́ Ọ̀rọ̀ Ìṣítí Ẹ̀mí ká fi kóra jọ pọ̀ díẹ̀ ni. The Lord will bless you, my prophet. God bless you, sir. Hey, God bless you. God bless you. Ẹ bá mi share program yìí. A gbọ́dọ̀ fix ẹ̀ lálẹ́ yìí. A gbọ́dọ̀ tó pọ̀ ń tá a ní láti tò pọ̀, òun la fẹ́ bára wa sọ lórí Ọ̀rọ̀ Ìṣítí Ẹ̀mí. Àwọn tó yẹ ká tò pọ̀, ẹ̀rí òun la fẹ́ mọ̀ lórí Ọ̀rọ̀ Ìṣítí Ẹ̀mí. Tó bá yẹ ká tó nǹkan pọ̀, tá ò bá tó pọ̀, á máa dìyọnu nínú ìdílé o. Àbúrò mi àtàtà Ìtànà Ògo, God bless you. Ẹ bá mi share program yìí, ẹ jẹ́ kó kárí ayé, torí àwọn nǹkan kan wà tá a gbọ́dọ̀ tó pọ̀ nínú ìdílé. Tá ò bá wá tó pọ̀, yóò wá di ogun sínú ìdílé. A máa ja ìdílé lógun. Ó lè mú ìdílé gan dọ́run àpáàdì téèyàn ò bá kíyèsára. Ọlọ́run á ràn gbogbo ẹ̀dá ènìyàn tó ń gbọ́ mi lọ́wọ́ lálẹ́ yìí lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ ń like, Ọlọ́run á like yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń show mi ní love, lórúkọ Jésù, ayé yín ò ní padà sẹ́yìn lórúkọ Jésù. Ohun tí ayé yín nílò ní sáà yìí, lórúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú àti ìpè 1930, ìpè orí katakata yóò jogún ẹ̀ fún yín lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ ń support program yìí, mo gbàdúrà fún yín lálẹ́ yìí lórúkọ Jésù. Èmi Shedrack Olúwatìmẹ́yìn lọ. Èmi sọ̀rọ̀ àṣẹ sínú ayé yín wípé yóò dáa fún yín lórúkọ Jésù, wípé ó ṣe àṣeyọrí lórúkọ Jésù. Ilé tó ti fẹ́ dàwó yẹn kò ní dàwó lórúkọ Jésù. Mo ní ìgbéyàwó tó fẹ́ túká yẹn kò lè túká lórúkọ Jésù. Ọlọ́run yóò gbé ìgbéyàwó náà, yóò gbé dúró lórúkọ Jésù. The Lord will bless you, Brother Samson Adébọ̀wálé. God bless you, sir. Ẹ jẹ́ àwọn ọmọ program yìí lọ, ẹ bá wọn invite. Ẹ jọ, mo like nǹkan kan tí mo jowú. Ẹ̀rí bàbá wa nínú Olúwa, Prophet Dami Paul, ó ní ká tayé yanjú ẹ̀. O mo wá jòkó, mo ní ká tayé yanjú ẹ̀. Tòótọ́ ni, bá àbá tayé tún gbéyàwó wa ṣe, ó ṣeé ṣe ká má débi ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn. Tá a bá tayé ká tún àwọn tó yẹ ká tò ká tún tò, ó ṣeé ṣe ká má dọ́run o. Ẹ jẹ́ kí á ti ayé ká tún ìgbéyàwó wa tò, ká ti ayé tá a wà yìí tá a ti lè ṣe àtúnṣe. Béèyàn bá ti kú, àtúnṣe ò sí mọ́. Bíbélì ni a ti fi lélẹ̀ fún ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo, lẹ́yìn rẹ̀ ìdájọ́ ni. Ṣùgbọ́n kó tó di ọjọ́ ìdájọ́, gbàtà a sì lè fix ẹ̀, gbàtà a sì lè tún tò, gbàtà a sì lè yanjú ẹ̀, ẹ jẹ́ a yanjú ẹ̀ nísìnyìí kí ayé wa kó lè máa láyọ̀. Ayé gbogbo wọn láyọ̀ lórúkọ Jésù. Lálẹ́ òní, mo ní ká fix ẹ̀, ká tó pọ̀. Ẹ rí i wípé tí mọ́tò tó bá ń yọnu, a ó gbé lọ sílé mẹkáníìkì ni. Wọ́n á wo ohun tó ń jẹ́ kí mọ́tò, bóyá mọ́tò tó bá ń pariwo, tó ń pariwo tí ò sì yẹ kó máa pariwo, wọ́n á gbé lọ lé mẹkáníìkì. Wọ́n á wò pé kí ló ń pariwo nínú mọ́tò yìí. Wọ́n á mú un tó ń pariwo kúrò níbẹ̀, wọ́n á dẹ́lé tí ò pariwo síbẹ̀. Wọ́n á mú un tó ń pariwo kúrò níbẹ̀, wọ́n á fẹ́ léyìí tí ò pariwo, wọ́n á fi síbẹ̀. Bóyá ilé tá à ń gbé gan nínú ayé, ìgbà míì wà tó yẹ pé ilé á máa bàjẹ́, ilé á máa jò, omi á máa wọlé. À á pe àwọn tó wá ń ṣe ilé, àwọn tó mọ̀ nípa ẹ̀, wọ́n á bá wa di, wọ́n á bá wa tún ṣe, ilé yẹn ò ní jò mọ́. Ìyẹn ni mo fẹ́ ká ṣe nínú ìgbéyàwó wa lálẹ́. We need to fix some things. We need to make some things right. A gbọ́dọ̀ yanjú àwọn nǹkan kan nínú ìgbéyàwó wa lálẹ́ òní. Àwọn tó bá yẹ ká yanjú, a gbọ́dọ̀ yanjú ẹ̀. Ẹ ó rí i pé tí bàtà téèyàn bá wọ bàtà tó bá ti bóyá tó bá fún yàn jù, tàbí tó bá yà nǹkan kan, bóyá èso gún bàtà lẹ́sẹ̀, téèyàn bá wọ̀ ọ́, bóyá èso tàbí nǹkan kan ti gún bàtà yẹn, ara ò ní dẹ ẹni tó ń wọ bàtà yẹn, àfi tó bá yọ ohun tó ń fa ìnira kúrò. So àwọn tó ń fa ìnira nínú ìgbéyàwó wa, nínú ìdílé wa, mo ní mo fẹ́ ṣí wa lójú ẹ̀mí. Èmi kọ́ ni mo fẹ́ ṣí wa lójú, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ ti ẹnu mi ṣí wa lójú sí lálẹ́ yìí, ká lè yanjú ẹ̀, ká lè tún tò, ká lè fix ẹ̀ bí àṣà àwọn olóyìnbó. Ọlọ́run á ràn gbogbo ẹ̀dá tó ń gbọ́ mi lọ́wọ́ lálẹ́ yìí lórúkọ Jésù. Mo ní ká yanjú ẹ̀ lálẹ́ yìí. Àwọn nǹkan wo la fẹ́ yanjú nínú ìgbéyàwó wa? Òun náà láti sọ nínú ìwé Éfésù. Ẹ̀rí ìgbéyàwó, ká tiẹ̀ kọ́kọ́ mú bẹ̀rẹ̀, ó jẹ́ ìdàpọ̀ tí Ọlọ́run tó gbé kalẹ̀, ó jẹ́ ní tínú Ọlọ́run dùn sí. Àwọn onímọ̀ ìjìnlẹ̀, àwọn àgbàdẹ̀ tó sọ wípé ìlú tí ò bá ti sí òfin o, ẹ̀ṣẹ̀ kò sí. Ẹ̀rí nínú ọgbà Édẹ́nì, àwọn kan ló bẹ̀rẹ̀ ìgbéyàwó. Ádámù, bàbá ńlá èmi àtìyín àti ìyáláyà èmi àtìyín, àjọbẹ̀ àwọn náà bẹ̀rẹ̀ ètò ìgbéyàwó. Ṣùgbọ́n èṣù náà wọnú ìgbéyàwó wọn. Ṣùgbọ́n wọn tó rí wípé èṣù wọbẹ̀, ó tàn wọ́n jẹ, ó jẹ́ kí wọ́n jẹ èso tí ò yẹ kán jẹ, kí wọ́n túká. Wọ́n sì ń bára wọn rìnrìn àjò yẹn lọ. Gbà tó yá, wọ́n sì tún gbogbo ohun tó bàjẹ́, gbogbo ohun tí ò jẹ́ kí gbogbo ohun tó yẹ tó ń fẹ́ àtúnṣe, wọ́n tún ṣe. Òun náà lọ́lọ́run fẹ́ bá wa sọ nínú ọ̀rọ̀ sí tí ẹ̀mí ta lẹ́yìn. Á lọ, ẹ jẹ́ n kà nínú ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 1. Màá ka lédè òyìnbó, màá sì tún ka lédè Yorùbá. Ó ní pẹ̀lú ìrẹ̀lẹ̀ gbogbo àti inú tútù, pẹ̀lú ìpamọ́ra, ẹ máa fi ìfẹ́ faradà á fún ẹnì kejì yín. Ó ní with all love. Kò sọ wípé with love, with all love, with all lowliness and meekness, with long suffering, Forbearing one another in love. The Lord will bless you all in Jesus' name. Àwọn nǹkan kan wà tí a ò bá tún tò nínú ìgbéyàwó, ó lè tú ìgbéyàwó ká, ó lè dogun sínú ìgbéyàwó, ó lè fa ìgbéyàwó ya. Àwọn ìgbéyàwó kan wà pé tó bá fà ya, wọ́n sì lè amend ẹ̀, ṣùgbọ́n àwọn ìgbéyàwó kan wà pé tó bá ti ya jálajàla tán, ẹ̀ tí ẹ̀ ní lè rí tò pọ̀ rárá rárá mọ́. Tẹ́ ẹ̀ bá ti share program yìí, ẹ jọ̀wọ́, ẹ bá mi share program yìí. The Lord will bless you all in Jesus' name. Ìgbéyàwó gbogbo ẹ̀yin tó ń gbọ́ mi lálẹ́ yìí kò ní fàya lórúkọ Jésù. Kí la fẹ́ tó tò nínú ìgbéyàwó? Kí ló ti ẹ̀dẹ́ tá a ṣe fẹ́ tún tò? Torí pé tí ò bá ti mú ayọ̀ wọnú ìgbéyàwó, a gbọ́dọ̀ ó ń fẹ́ àtúnṣe. Ohun tó bá kù kí ẹ ohun tó bá ti ń fa rúkèrúdò nínú ìgbéyàwó, ó ń fẹ́ àtúnṣe. Ohun tó bá ti mú ẹkún lọ́wọ́ nínú ìgbéyàwó, ó ń fẹ́ àtúnṣe. Ohun tó bá ti mú ẹkún àdásun tàbí ìbànújẹ́ tàbí ọgbẹ́ ọkàn dání nínú ìgbéyàwó, ó ń fẹ́ àtúnṣe. We need to fix it. Ẹ jọ̀wọ́, ẹ bá mi sọ síbẹ̀ pé we need to fix it. Èmi àti yín ni, we need to fix it right. Ẹ jẹ́ àdìjọ fix ẹ̀. Gbogbo ohun tó bá fi lè mú ká máa lura wa, kí ìkùnsínú kó máa wà nínú ìgbéyàwó, nǹkan tí ò fún ìgbéyàwó láyọ̀, èèwọ̀ inú ìgbéyàwó yẹn ni a gbọ́dọ̀ yọ kúrò. Ẹ̀yin ẹ máa wo rẹ́sì o, bóyá ìrẹsì, bóyá ẹgbẹ́ ìrẹsì kalẹ̀, tí òkúta kékeré bá wà nínú ìrẹsì, ẹ rí wípé ìrẹsì yẹn ò ní ṣe é jẹ o, àfi bẹ́ẹ̀ bá yọ kúrò. Kí la fẹ́ yọ kúrò lónìí? Àwọn tó ń pa wá lẹ́kún, àwọn tí ò jẹ́ kí ìgbéyàwó wa tẹ̀síwájú, àwọn tí ò jẹ́ kí ìgbéyàwó wa kó dé kó tó lè fa ìfàsẹ́yìn fún ìjọba Ọlọ́run wa. Èmi a máa sọ lórí ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí wípé bí ilé wa ò bá lè, tí ò bá sí ayọ̀ nínú ìdílé wa, ìjọba Ọlọ́run tá a bá kàn ń sọ ìgbà ń lọ ìjọba Ọlọ́run, ọ̀rọ̀ ẹnu lásán ni mà. Tí ìdílé wa tí ò bá ní ayọ̀, tàbí tí ò bá sí ìfọwọ́sowọ́pọ̀, tàbí tí ò bá sí ìfẹ́ tó gaara nínú ìdílé, tàbí tí ò bá sí ìṣọ̀kan nínú ìdílé, tá a bá kàn ń pariwo pé à ń rìnrìn àjò síjọba ọ̀run, mummy, we are deceiving ourselves. Ẹ jọ̀wọ́, ẹ bá mi share message yìí as many times tẹ́ ẹ bá lè share. Mo recognize ẹ̀yin mummy mi, mo recognize sister mi láti Abuja, Florence, God bless you, ma. Mo recognize gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, bàbá alábíyamọ, God bless you, sir. Mo recognize gbogbo yín lálẹ́ yìí. So tí a bá yọ àwọn erùpẹ̀, àwọn tó lè bẹ̀yìn wa jẹ́ nínú ìgbéyàwó, àwọn tó lè máa mú ká máa sun ẹkún kíkorò, ó ṣeé ṣe ká má dé ìjọba Ọlọ́run o. Ẹ wo ìjọba Ọlọ́run tá à ń sọ̀rọ̀ èyí, tẹ́ bá ní ìjọba Ọlọ́run tá à ń sọ̀rọ̀, inú ilé wa ló ti bẹ̀rẹ̀ mà, inú ìdílé wa ló ti bẹ̀rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wà lórí òkè lónìí, wọ́n ń gbàdúrà, "Olúwa tún ṣe, Ọlọ́run fún mi lọ́mọ, Ọlọ́run fún mi lọ́kọ, Ọlọ́run fún mi níyàwó, Ọlọ́run kọ́lé fún mi." Àdúrà wọn ò gbà nítorí wípé kì í ṣe pọ́lọ́run ò gbọ́, ṣùgbọ́n n tó yẹ kí wọ́n tún ṣe nínú ìdílé wọn, n tó yẹ kí wọ́n tún tò nínú ìgbéyàwó wọn, wọn àtúntò tán fi ń lọ sórí òkè, wọn àtúntò tán fi ń gbàwẹ̀ àtàdúrà. Ẹlòmíì àgbàwẹ̀ 40 days, àgbàwẹ̀ 100 days, àwa kan gbàwẹ̀ dànù lásán nítorí n tó yẹ kó túntò, n tó yẹ kó yanjú ẹ̀, n tó yẹ kó mú kúrò, kò ṣe kó tó máa gbàwẹ̀, kò ṣe kó tó máa gbàdúrà. Tí a ò bá ṣe ń tó tọ́ka tó máa gbàdúrà, ẹ wò ó, a kàn ń waste time ara wa ni. Ẹ mọ̀ pé lórí ọ̀rọ̀ sí tí ẹ̀mí, òtítọ́ ọ̀rọ̀ pọ́nbélé làwọn ò mọ̀ sọ lórí ọ̀rọ̀ sí tí ẹ̀mí. Ọlọ́run ó sì máa ràn wá lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbàdúrà fọ́rọ̀ sí tí ẹ̀mí, ayé yín ó máa tẹ̀síwájú lórúkọ Jésù. Mò ń sọ, èmi á máa sọ, ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí ọkọ mi máa ti ń sọ fún mi wípé ọ̀pọ̀lọpọ̀ ni ó mọ̀ tún ayé ènìyàn ṣe, ni ó mọ̀ bù fún wa, ni ó mọ̀ fún ìdílé láyọ̀, ṣùgbọ́n ìdílé titi ẹ̀ kò ní ayọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run ni ó jẹ̀bi.
Nítorí kíni? N tó yẹ kí wọ́n tún ṣe nínú ìdílé wọn, wọn ò tún ṣe. N tó yẹ kí wọ́n yanjú ẹ̀ nínú ìdílé wọn, wọn ò yanjú ẹ̀. N tó yẹ kí wọ́n mú kúrò nínú ìdílé wọn, wọn ò mú kúrò. Kò ní kọ́lọ́run máa ń lò yín o, kò ní kẹ́ ẹ má jẹ́ ìbùkún fún aráyé, kò ní kí ayé ènìyàn má ní ìtúsílẹ̀, kò ní kí orúkọ yín má di gbígbòòrò, kò ní kẹ́ ẹ má lọ́lá, kò ní kí iṣẹ́ ìyanu ó má ṣẹlẹ̀. Ṣùgbọ́n kí lè rẹ yín gbà tí ẹ bá jẹ́ ìbùkún fáwọn ẹlòmíràn tẹ́ ẹ wá déjọba ọ̀run? Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn akíkanjú ni ò ní mi ò ń ṣe Ọlọ́run o, ṣùgbọ́n ni ò ní déjọba ọ̀run nítorí wípé wọ́n tún ìdílé wọn ṣe, torí pé wọ́n tún tó yẹ kí wọ́n tún tò, wọ́n tún tò. N tó yẹ kí wọ́n sà, kí wọ́n sà kúrò. Mo rántí ìgbà tí mo wà ní ọ̀dọ̀ ọmọ sí mi, àwọn kan wọ́n máa pa àwọn èkùrọ́ kan, wá fi ẹ̀rọ wá fi pa, àwa jókòó, wàá yọ èkùrọ́ sọ́tọ̀, wàá yọ ẹ̀sán sọ́tọ̀. Ẹni tó bá ẹ̀yin tẹ́ bá gbọ́ nípa ẹ̀ dáadáa, èkùrọ́ àti ẹ̀sán, wọ́n á yọ èkùrọ́ sọ́tọ̀, wọ́n á yọ ẹ̀sán sọ́tọ̀, torí pé iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣẹ́ni kẹ́ ẹ tó wá yọ èkùrọ́ kúrò, tẹ́ ẹ bá yọ èkùrọ́ kúrò nínú ẹ̀sán, kò wúlò o. Ọlọ́run á ran gbogbo ẹ̀dá ènìyàn tó ń gbọ́ mi lálẹ́ yìí lọ́wọ́ lórúkọ Jésù. Mo ní ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló wà lábẹ́ oore ọ̀fẹ́, ṣùgbọ́n ó wá dàbí ẹni wípé Ọlọ́run ò gbọ́ àdúrà wọn. Nítorí kíni? Kì í ṣe wípé Ọlọ́run ò gbọ́, Ọlọ́run ti gbọ́ àdúrà wọn tipẹ́. N tó yẹ kí wọ́n tún tò, wọn ò tún tò. N tó yẹ kí wọ́n ṣe, wọ́n ṣe. Ẹ má jẹ́ ń tàn yín. Ṣé ẹ rí, Ọlọ́run is a God of Ọlọ́run ní principle. Ọlọ́run tá à ń sìn yìí kì í ṣe pidánpidán. He has his own thing to do. Ó ní tí ó ṣe. Àyè Ọlọ́run ọ̀tọ̀, àyè ènìyàn ọ̀tọ̀. Ṣé ẹni tẹ́ ẹ bá sọ fún Ọlọ́run pé, "Olúwa, mo fẹ́ bọ́ ọ sọ̀rọ̀ lóru òní o, ní déédéé aago 1, Olúwa jọ̀ọ́ jí mi sílẹ̀ láago 1," mo fi dá yín lójú, tó bá kù 5 minutes to 1, Ọlọ́run á jí yín. Ṣùgbọ́n wá kù sọ́wọ́ yín kẹ́ ẹ dìde lórí bẹ́ẹ̀dì. Tẹ́ ẹ bá dìde lọ, Ọlọ́run ò ní dìde kó wá fa duvet mọ́ yín lára. Tẹ́ ẹ mọ́ lọ pé, "Olúwa, jẹ́ fún mi lórí ọ̀fẹ́, give me wisdom and understanding." Ìwọ tó ń bẹ̀rẹ̀ fún wisdom and understanding, Ọlọ́run ó fún ọ, ṣùgbọ́n ó kù sọ́wọ́ ẹ láti lè lò ó. Ẹni tó bá wá ìmọ̀ yóò rí ni Bíbélì sọ. Ó kù sọ́wọ́ ẹ láti lè seek, láti lè run after it. Ọlọ́run á ran gbogbo ìdílé tó ń gbọ́ mi lọ́wọ́. God has his own responsibility in the family, in every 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 life. Ènìyàn náà ní responsibility ti tiẹ̀, ṣùgbọ́n àwọn ènìyàn á fi ojúṣe tiwa sílẹ̀, a ò ní ṣe é, a wà máa dààmú Ọlọ́run. "Olúwa ṣe tiẹ̀, Olúwa ṣe tiẹ̀, Olúwa ṣe tiẹ̀." Ọlọ́run àwa fọwọ́ lẹ́rán, àwa máa wò ṣe ènìyàn. Àwa fọwọ́ lẹ́rán, á máa wò ṣe ènìyàn, torí pé tó yẹ kẹ́ ẹ ṣe, tó jẹ́ pé Ọlọ́run náà, tẹ́yìn ò bá ṣe títí ẹ, Ọlọ́run á máa wòyàn ni. N tó yẹ kó o tó ṣe nínú ìdílé ẹ, tó o bá tún ṣe, Ọlọ́run ò ní lè ṣe nǹkan kan. Ọlọ́run á kàn máa wù ẹ́ ni. Àwọn ènìyàn àti sọ Ọlọ́run dẹni pé, "Olúwa fún mi ní fún mi, Olúwa fún mi lóyin kí n fún ọ lákàrà." N tá à ń fọ Ọlọ́run ṣe nìyẹn. "Olúwa, if you do this for me, I will do this for you. If you do this for me, I will do this for you." A ti gbàgbé wípé Ọlọ́run tó dá wa, tó mọ wá, ó mọ̀ wá ju bá a ti mọra wa lọ. Ó mọ bí tá a ti ń bọ̀, ó mọ bí tá a ń lọ, ó mọ bí tí ó mú wa dé. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mi share program, ẹ̀yin tẹ́ support mi ní ọjọ́ Monday lórí program tó jáde lọ́jọ́ Monday. Gbogbo ẹ̀yin tẹ́ fi comment ránṣẹ́, the Lord will bless you. Thank you. Mo really appreciate everybody. Do your own responsibility and let God do his own responsibility. Kí ni responsibility ènìyàn nínú ìgbéyàwó? Responsibility àkọ́kọ́ nínú ìgbéyàwó ni pé kó o fẹ́ràn ìyàwó rẹ, kó o fẹ́ràn ọkọ rẹ, kẹ́ ẹ fẹ́ràn ara yín. That is the first responsibility nínú ìgbéyàwó. Bíbélì, tí ò bá nífẹ̀ẹ́ gan, ó ní kò mọ Ọlọ́run. Tó o bá wá fẹ́ràn ọkọ rẹ, tó o fẹ́ràn ìyàwó, tó o fẹ́ dénú, tí ì ṣèfẹ́ ahọ́n, tí ì ṣèfẹ́ torí tó o fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, tí ì ṣèfẹ́ pé ọmọ ni mo fẹ́, mi ò fẹ́ wọ, tí ì bá ṣe pọ́jọ́ orí mi, tí ì bá ṣe pé mo ti pẹ́, ta ni ò fẹ́ wọ ẹ̀, tí ì bá ìwọ irú ẹ̀ náà ń sọ ni, tí ì bá ṣe pé n tó dé, tí ì ṣèfẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀rí ìfẹ́ tí Ọlọ́run ní sí wa, ìfẹ́ tó jinlẹ̀ ni.
Pé ká fẹ́ràn ara wa, kí ẹ̀yin ọkọ kẹ́ ẹ fẹ́ràn aya yín. Ọlọ́run pa láṣẹ fún àwọn ọkọ, ó ní ká fẹ́ràn aya wọn. Love your wife, love your wife. Ìyàwó tó o bá fẹ́ràn ò ní máa gbomijé lójú ẹ̀. Obìnrin tó o bá fẹ́ràn ò ní máa abuse ẹ̀ nínú ilé. The woman you love, you will not neglect her, you will carry her along in your life journey. Obìnrin tó o bá nífẹ̀ẹ́ sí, wàá máa mú rìnrìn àjò ni, wàá máa mú rìnrìn àjò ni. Ẹ jọ máa rìnrìn àjò ayé yín pọ̀ ni, ẹ jọ máa ṣe ohun gbogbo pọ̀ nínú ìṣọ̀kan ni. Obìnrin tó o bá fẹ́ ò ní máa wá ìṣubú ẹ̀. Obìnrin tó o bá fẹ́ ò ní joyè atán nípa, ò ní tán pa. Ọlọ́run á ran gbogbo ẹ̀yin daddy lọ́wọ́. Òfin Ọlọ́run nìyẹn ní love your wife, love your wife with all your heart. Nífẹ̀ẹ́ ìyàwó rẹ. Ẹ rí wípé nínú ọgbà Édẹ́nì, Ọlọ́run fún ọkùnrin, ó kó a lot of responsibility, ó kó fún ọkùnrin. Ṣùgbọ́n nígbà tó Ọlọ́run máa sọ̀rọ̀, tó máa bá obìnrin sọ̀rọ̀, ó ní, "Wife, be submissive to your husband." Ẹ̀yin obìnrin, ẹ tẹríba fún àwọn ọkọ yín. Ó ní kí àwọn ọkùnrin kan fẹ́ràn ìyàwó wọn, kan fẹ́ràn wa. Òfin Ọlọ́run ni. Ó ní kí àwọn ọkọ, àwa ìyàwó ní ká wà submissive, be humble, be broken, know your husband as husband. Mọ ọkọ ẹ gẹ́gẹ́ bí ọkọ, mọ̀ gẹ́gẹ́ bí olúwa, mọ̀ gẹ́gẹ́ bí olórí, mọ̀ gẹ́gẹ́ bí olórí. Ẹ̀yin ọkùnrin náà, Ọlọ́run ti fi wá ṣe adé, ó ti fi wá ṣe aya fún yín. Love your wife. Òfin Olúwa ni fẹ́ràn ìyàwó rẹ, òun ni ìwé mímọ́ wí. The Lord will bless every soul tó ń gbọ́ mi lálẹ́ yìí lórúkọ Jésù. Ilé tí ò bá ti sí ìfẹ́, tó kàn jẹ́ pé ká àwọn ìdílé kan wà tó yẹ pé kákan bímọ fúnra wọn ni, kò sí ìfẹ́. Torí ọmọ, ìfẹ́ ọmọ náà ń fẹ́, torí ipò ni, torí owó ni, ìfẹ́ owó ni. Ṣùgbọ́n ìfẹ́ tí Ọlọ́run ń pàṣẹ fún ìdílé, òun ni ìfẹ́ àìṣẹ̀tàn. Gbogbo ìdílé tó bá ní ìfẹ́ àìṣẹ̀tàn, wọ́n mọ̀ ṣe ohun gbogbo pọ̀ nínú ìrẹ́pọ̀ o. Ọlọ́run á ran gbogbo ẹ̀yin tó ń gbọ́ mi lọ́wọ́ lálẹ́. Tẹ́ ẹ̀ bá ti share program yìí, the Lord will bless you. Share this program, share this program. Ẹ bá mi share program yìí, ẹ bá mi share video. The Lord will bless you. Gbogbo ẹ̀yin ọwọ́ tó share program yìí, lórúkọ Jésù, ẹ gba ọrẹ mú lọ́dún yìí lórúkọ Jésù. Ilé yín ò ní dàrú. Daddy, mo ní ẹni ẹlẹ́ni ò ní gbàyàwó yín lọ. Mummy, ilé yín ò ní dilé onílé lórúkọ Jésù. Wọn ní lé yín nídìí ẹrù yín lórúkọ Jésù. Ẹlẹ́ẹ̀kejì, mo ń sọ nípa àkókò, time nínú ìgbéyàwó. Have time in your marriage. Ní time, ẹlòmíà ṣiṣẹ́ ṣiṣẹ́ bí erin iṣẹ́ la rí. Bí Ọlọ́run ṣe fún Ádámù, tó fún ní responsibility tó, ó sì ní time fún Éfà. Ọ̀pọ̀lọpọ̀ ìdílé, ọ̀pọ̀lọpọ̀ àwọn daddy, wọn ní time fún ìdílé wọn, most especially àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ bá wà níbẹ̀ yẹn, ẹ máa gbọ́ mi o. Ẹ jọ̀wọ́, ẹ lọ wo Shoulder to Lean On. I recommend this movie for you. Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tó yẹ pé láti orí òkè kan sórí òkè mìíràn, tó yẹ pé ẹ̀ ní tún ìdílé yín ṣe, ẹ máa bless ayé àwọn èèyàn nígboro, tó yẹ pé ẹ mọ̀ sọ̀rọ̀ àṣẹ sínú ayé wọn, ẹ mọ̀ wàásù iná ọmọ ọdún, tẹ́ ẹ bá fix ìdílé yín, ó ṣeé ṣe kẹ́ ẹ má déjọba ọ̀run. Torí pé Ọlọ́run fẹ́ ní tó perfect ni o. Tí lẹ́yìn ò bá ti perfect, ó ṣeé ṣe kéèyàn má dọ́run o. Bíbélì ní ohun àìmọ́ kan tẹ́ ẹ bá mọ́ lórí pẹpẹ, tẹ́ ẹ mọ́ nínú yàrá, ó ṣeé ṣe kó jẹ́ ohun ìdènà. Ó ṣeé ṣe kó jẹ́ ohun ìdènà. Ẹ̀rí ẹlòmíì, wọn ní pèsè fún ilé wọn, wọn ní time fún wọn, mọ̀ bó ṣe rí nínú lára obìnrin. Wọn kàn lọ, ẹ mo ní seminar níbí báyìí, mo ní conference níbí báyìí. Wọn àmọ́ wọn àwọn tó ń ṣẹlẹ̀ pẹ̀lú family wọn. Obìnrin yẹn nìkan náà la máa kọ́ ọmọ káàkiri. Obìnrin yẹn nìkan náà la máa ṣe gúlégúlé from ẹlòmíà lọ láàrin oṣù bíi 6 Kò ní wálé, á ní sí Ọlọ́run ni. Daddy, ẹ wò, ẹ ò ní jẹ̀bi lórúkọ Jésù. Mo ní ẹ ò ní jẹ̀bi iṣẹ́ ìránṣẹ́ lórúkọ Jésù o. Tá a bá ń ṣiṣẹ́ ìránṣẹ́, ẹ jẹ́ aláyè nínú ìdílé wa. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tó ń gbà lórí pẹpẹ, tó ń gbọ́ mi lórí ọ̀rọ̀ sí tí ẹ̀mí, ẹ jọ̀wọ́, ẹ tún àárín yẹn tò. You fix it right. Ẹ bá mi fix ẹ̀. Ó ń fẹ́ kí ohun tó ń fẹ́ títò ni, ohun tó nídìí àtúnṣe ni. Tẹ́ ẹ bá ń tún ayé aláyé ṣe, tẹ́ ẹ tún ìdílé yín ṣe, ó lè jẹ́ ìkùnà. Ayé yín ò ní jẹ́, ìdílé yín ò ní jẹ́ ìkùnà fún yín sí ìjọba Ọlọ́run lórúkọ Jésù. Tẹ́ bá bless ayé aláyé, ṣùgbọ́n táwọn èèyàn tẹ́ ń bless, mo máa ń sọ fún Ọlọ́run wípé, Olúwa, jọ̀ọ́, má ṣe mí ní agbèrò, má ṣe mí ní signboard tí ń tọ́ka ọ̀run. Jẹ́ kẹ́mi náà déjọba ọ̀run. Èmi náà ò pé o, mi ò pé. I'm still working towards perfection. Kí Ọlọ́run kó ràn mí lọ́wọ́. Gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run, gbogbo àwa ọmọ Ọlọ́run, bóyá ìwọ tó wà nínú ìpè ni, ìwọ tó ní ministry ni, ìwọ oníṣẹ́ ọwọ́, create time for your marriage, create time for your family. Ẹ jẹ́ kí àkókò kó péye. Look for very nice time kẹ́ ẹ dìjọ lò pẹ̀lú ìdílé yín, kẹ́ ẹ lò pẹ̀lú ìdílé yín. Má kàn máa ṣiṣẹ́. Ńgbà tó o bá ṣiṣẹ́, iṣẹ́ tó ń ṣe, ta ló fẹ́ jèrè ẹ̀? Ìgbà wo ló fẹ́ jèrè iṣẹ́ rẹ̀ tó o lè fi ọjọ́ kan tàbí ọjọ́ 2 kó o tiẹ̀ fi ní time fún ìdílé rẹ, tó lọ bí orí tó kàn lọ bí kinní kan tí mi ò fẹ́ dárúkọ? Ẹ dìjọ́ wà pọ̀, create time, ẹjọ́ ẹ jáde síta, ẹ gbatẹ́gùn. Àsìkò ìjíròrò, àsìkò ìjíròrò, ibi ibà yìí lẹ́yìn tí mọ̀ wípé òkè ń ta nílò ní n tó yẹ ká tó ṣe ní n tí ayé wa kù ní. Ọ̀pọ̀lọpọ̀ ní time fún discussion nínú ìdílé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọlọ́run á ti wà too spiritual jù. Láwọn tọkọ mi máa ń sọ náà ni mo ti wà too spiritual jù. Tó bá fọwọ́ kàn mí, mo ní, "No, no, no, kí ló le tó bẹ́ẹ̀?" Ọlọ́run dá ìgbéyàwó fún tó yẹ ká enjoy ni, fún tó yẹ. Torí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run fi ń kó sínú ẹ̀ṣẹ̀ àgbèrè. Torí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run fi ń ṣubú sínú ẹ̀ṣẹ̀ àgbèrè. Ẹ̀yin daddy, ẹ ò ní ṣubú lórúkọ Jésù. Have time for your marriage. Create time. Ẹ wá àkókò, ẹ gbé àwọn ọmọ yín jáde, ẹ múnú àwọn ọmọ yín dùn, ẹ múnú ọkọ yín dùn, ẹ múnú àwọn ìyàwó yín dùn, torí wípé kì í ṣe oúnjẹ nìkan náà fi ń pèsè fún ìdílé o. Kì í ṣe kẹ́ ẹ fún wọn lóúnjẹ, but your presence, it means a lot in that marriage. Your presence in that house, your presence in that home is a mo máa ń sọ fọ́kọ́ màá ní tó o bá ti sí nílé báyìí, mi kì í lè sùn dáadáa, torí màá máa wò tí n bá etí mi àwa dẹ sílẹ̀, màá máa wò tí n bá gbọ́ kárábà, màá máa wò pé ta ló wọlé ni. Ṣùgbọ́n tí n bá ti mọ̀ yí pé wọ́n wà nílé, I can go extra length. Màá kàn sùn, mi ò tiẹ̀ ní worry bóyá lẹ̀kùn wà ní títí tàbí kò ní sílẹ̀, torí pé mo mọ̀ pé mo ní ààbò, torí pé mo mọ̀ pé mo wà lábẹ́ ààbò. Ààbò ni ẹ̀yin daddy jẹ́ nínú ìdílé. Àmọ́ bórílẹ̀-èdè ṣe rí, ṣùgbọ́n lórúkọ Jésù, àti jẹ àti mu kò ní nira fún gbogbo ẹ̀yin tó ń gbọ́ mi lórúkọ Jésù. Ẹ̀yin tẹ́ ẹ wà lórílẹ̀-èdè Nàìjíríà náà, àti jẹ yín kò ní bọ́ síbi tó há lórúkọ Jésù. Ẹlẹ́ẹ̀kejì ni mo sọ tá a gbọ́dọ̀ fix nínú ìgbéyàwó, ó ní ìpamọ́ra. A gbọ́dọ̀ pamọ́ra, gbọ́dọ̀ nípamọ́ra fún ara wa, torí pé àwa, we are not from the same mother. Ọkùnrin wá nídìílé kan ni, obìnrin wá nídìílé kan ni. Àwọn tó ń celebrate 50 years, 20 years, 30 years, 10 years, tó ń celebrate marriage anniversary, kì í ṣe iye ọdún yẹn ni wọ́n ń celebrate, but they are celebrating how they manage their home, they are celebrating how they manage their marriage, they are celebrating the good and the bad thing in their life, that they make it straight, that they are men, that they fix together, that band them together. N tó ń celebrate ní tẹ́bá láwọn bàbá tó ń celebrate, kí lorúkọ ẹ̀? Because ojoojúmọ́ you continue àwọn ọmọ ara wa sí ni. Mo máa ń sọ fáwọn ènìyàn, there is no perfect home in anywhere.
But we are working towards perfection. A máa máa ṣiṣẹ́ kí marriage yẹn kó lè máa perfect sí lójoojúmọ́ ni. Nípa gbígbọ́ ni ìgbàgbọ́ ṣe ń wá. A ó máa kẹ́kọ̀ọ́ mọ́ ẹ̀kọ́ ni. Every time la ó máa kẹ́kọ̀ọ́ mẹ́kọ̀ọ́. Every time nínú mistake wa láti mọ ohun tá a fẹ́. So nígbà tí mistake yẹn bá ṣẹlẹ̀, don't count it as the end of the marriage. You are learning. Ìgbà tí ìyàwó yín bá ṣe àṣìṣe is not the end of that marriage. You are learning. Ẹ ń mọra yín sí ni. Ìgbà tí ọkọ ẹ tó bá ṣubú sínú àṣìṣe, don't kill him. You are learning. Nínú àṣìṣe, oh, we are learning. We should try, torí pé we don't come from the same parent. Ká jọ mọ̀ fúnra wa, ká ní ìpamọ́ra fúnra wa. Nínú ìpamọ́ra, ọjọ́ kan ni mo pèrè lọ́wọ́ ọkọ mi, mo ní, "À, ó tiẹ̀ ti pẹ́ tá a ti jà gbẹ̀yìn nínú ilé, kí ló dé ó yẹ ká sì jà?" Torí mi like ẹ̀ kí n máa ṣe bí obìnrin. Mo ní ó ti pẹ́. À, ṣé mi ò ṣẹ́ ẹ́ ní ìwọ ọmọkùnrin? Mi ò wá ṣe nǹkan kan fún ẹ láti yẹjọ́ ẹ̀. Ó ní mo kì í ṣe pé mi ò ṣe, ṣùgbọ́n ìfẹ́ a máa bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Ìfẹ́ kì í rí wísì. Ibi tí ìfẹ́ bá ti ń wà, you will not see the mistake. A ò ní rí àṣìṣe ara wa. Ibi tí ìfẹ́ bá ti wà, tó bá ti lékè, àṣìṣe ò ní farahàn níbẹ̀. You will take everything with love. Ìgbà tí mo máa ń sọ fáwọn ènìyàn, omi ènìyàn ní gbogbo wa. Omi àti ẹ̀jẹ̀ ló ń ràn nínú vein yìí. So nígbà tí human being tó bá ṣẹlẹ̀, human being are born to make mistake, but you don't lie down in that mistake. You quickly amend it. Nígbà tí mistake yẹn bá ṣẹlẹ̀, tó bá ṣẹlẹ̀, stand up. Don't lie down there. Á ṣẹra wa. Ẹ rí ahọ́n àti eyín tẹ́ rí yìí, wọ́n máa ń jà. Ẹ má jẹ́ àmọ́ tanra pé Christian ilé onígbàgbọ́ wọn ìjà, wọn ń jà dáadáa. Ahọ́n àtẹ̀yìn wọ́n ń jà, ṣùgbọ́n wọn kì í wọ́n. In fact, ìgbà míì máa wà tó yẹ pé wọ́n á gẹ́ra wọn jẹ, ẹ̀jẹ̀ ayọ̀ kò ní sọ, àwọn ò ní sọ pé mọ̀ fún mi lóúnjẹ mọ́ o, mo kó oúnjẹ o. Eyín ò ní sọ pé mo kẹran o. Ahọ́n ò ní bínú jáde, eyín gan kò ní wà dànù. Ìgbà tí gbogbo ẹ̀ tó bá ń ṣẹlẹ̀, ẹ jẹ́ ká dìjọ mọ̀ fúnra wa. The Lord will bless every soul tó ń gbọ́ mi lálẹ́ yìí lórúkọ Jésù. Tẹ́ ò bá ti share program yìí, please help me to share this program. Share this program as many as possible. Tẹ́ ẹ bá lè share, kó lè kárí gbogbo ayé. Ah, my daddy in the Lord, God bless you, sir. Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tí mi ò lè máa dárúkọ, God will bless you in Jesus' name. Ìgbà tá a bá jọ ṣubú tí gbogbo ẹ̀, ẹ má jẹ́ ká rí at the end of the road. The Lord will bless daddy, the Lord will bless mommy in Jesus' name. Mo ní ìfàyàrán, ẹ jẹ́ a máa ní ìfàyàrán fúnra wa. You fix it in your marriage. Àwọn tá a gbọ́dọ̀ fix nìyẹn. Ìfàyàrán nínú ìgbéyàwó ó ṣe pàtàkì jù. Ìfàyàrán kó mọ̀ jẹ́ pé àwọn kan máa pé owó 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 ẹ̀ ni mo ta sí o, tí omi ò bá ti tó ò bá ti sówó kó jòkó síbẹ̀. A ní àwọn òṣèlú tó ń bá ọkùnrin jìyà mọ́. Ayé ò bọ́kùnrin jìyà mọ́, ọ̀rọ̀ láyé ń bọ́kùnrin jẹ. Ẹ mọ́ mọ́mì má bá wọn kẹ́gbẹ́ báyé ò bọ́kùnrin jìyà. Wò ó, ń tẹ́yọ̀ bá jìyà fún, ó ṣeé ṣe kó mọ̀ pẹ́ lọ́wọ́ ẹni. Ẹ jẹ́ àjọ fàyàrán fúnra wa. Fàyàrán fún daddy, torí bò ní ṣe rí kọ́lọ̀ láòrí. Kí daddy ó fàyàrán fún mummy. Mummy ò tí ì lè ṣiṣẹ́ báyìí, but she will not, kò ní wà báyẹn láéláé o. Tòótọ́ mummy ò ní tó mú wọlé báyìí, but lọ́jọ́ iwájú náà mummy á sì dìde. Ẹ jẹ́ àjọ fàyàrán fúnra wa. Bá a ti wà nílùú òyìnbó yìí, mo ti rántí ijọ́ kan tó yẹ pé gààrí ló kéré jù ààrí mu nínú ilé wa. Wọ́n ní ọkọ mi àná pé táwọn ọmọ bá ṣáà ti jẹun, àṣírí ti bò. Kí wọ́n torí pé kò fún kò rí nǹkan fi sílẹ̀ nígbà yẹn, kí n fi wọ́n sílẹ̀ tàbí kán fi mí sílẹ̀. Àdìjọ fàyàrán ni. We start from nothing. Kò sí nǹkan kan. And here we are. Kì í ṣe pé a ti débi tá à ń lọ, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ àjọ fàyàrán fúnra wa.
Ìfàyàrán nínú ìgbéyàwó, ó máa mú kí iṣẹ́ Ọlọ́run máa tẹ̀síwájú. Bí obìnrin bá fàyàrán fún ọkọ ẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́, iṣẹ́ ìránṣẹ́ yẹn á tètè dìde. Bí ọkùnrin bá fàyàrán fún mọ́mì, tí ọkùnrin bá fàyàrán fún ìyàwó ẹ̀, tó ràn ìyàwó ẹ̀ lọ́wọ́, obìnrin yẹn á tètè débi tó ń lọ, ògo ìdílé yẹn á tètè yọ jáde. Ẹ jẹ́ a jọ fàyàrán fúnra wa. Tòótọ́ tí kò bẹ́ẹ̀ ṣe fẹ́ kọ́ rí bẹ́ẹ̀ kọ́ ló ń rí báyìí, ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ ni ó mọ̀ rí lọ. God is taking you to somewhere. It is a processing. It is a gradual processing. It's time tó yẹ pé o fi ń kẹ́kọ̀ọ́ ni. Mo rántí ìgbà tó yẹ pé my family is passing through a tough time. We don't know that God is Ọlọ́run kọ́ wa ni. Ìdá ńlá kọjá lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run kọ́ yín ni mà, Ọlọ́run kọ́ yín ni sà. Torí ibi tó lọ́lá tẹ̀ ń lọ, torí ìpèsè, torí tọ́lọ́run ibi tó fẹ́ mú yín dé láyé. So tọ́lọ́run ò bá mú yín gba, tí ò bá mú yín gba, tí ò kọ́ yín, tẹ́ ẹ bá débẹ̀ kẹ́ ẹ má bàa ṣílò. Ẹ̀yẹ ẹ̀rọ àwọn ọmọ Ísírẹ́lì, Ọlọ́run ò mú wọn gba ọ̀nà tó yá kí wọ́n bá lè kẹ́kọ̀ọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó mi wà tó yẹ pé Ọlọ́run ò ní mú wọn gbọ̀nà tó yá. Ọlọ́run ò mú àwọn ọmọ Ísírẹ́lì gbọ̀nà tó yá, ó mú wọn gba ọ̀nà tó jìn kí wọ́n bá lè kẹ́kọ̀ọ́ nínú ìrìn àjò wọn. So bóyá nínú ìrìn àjò ìgbéyàwó yín, Ọlọ́run mú yín kẹ́kọ̀ọ́ ni. Ẹ jẹ́ a jọ fàyàrán. Daddy, fàyàrán fún mummy. Ǹjọ́ tó bá rí gbé sílẹ̀, fà gbà tìfẹ́tìfẹ́. Wọ́n sọ wípé má ràn sílé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin wọn ní mo ti lọ látàárọ̀, ò tún ṣe ojúṣe, wọ́n bẹ̀rẹ̀ sí máa rán ìyàwó wọn sílé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin náà máa rọ́kọ wọn sílé. Ẹ jẹ́ a jọ mọ̀ fúnra wa, ẹ jẹ́ a jọ fàyàrán fúnra wa, ẹ jẹ́ a jọ dúró ti ara wa. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ẹlòmíì kò lè dúró ti ọkọ ẹ̀ títí débi àṣeyọrí. A ní kí ni ìwúlò ẹ̀? Kí ni ìwúlò ẹ̀ bí ó bá lọ kó máa lọ? Kí ni ìwúlò ẹ̀ tí ẹ̀ tètè lọ bá bá lọ, tó bá tiẹ̀ lọ gan-an, wàá ètè fi fún mi lẹ́tọ̀ọ́ mi ni, wàá ètè fi lọ gbowó bàbá ni. Tó o bá tiẹ̀ lọ gan, ìyẹn ni ó tètè jẹ́ kí n gbégbé ayé tó wù mí. Wò ó, tọkùnrin tí daddy yẹn tó bá bọ́ mọ́ ọ lọ́wọ́, adé orí ẹ̀ ló ti bọ́ mọ́ ọ lọ́wọ́ yẹn, ààbò ló ti ṣí kúrò lórí rẹ̀. Bí ọkọ ò bá ti wà lórí obìnrin, kò sáàbò lórí irú obìnrin bẹ́ẹ̀. Ọlọ́run á ran gbogbo ẹ̀dá ènìyàn tó ń gbọ́ mi lọ́wọ́ lónìí lórúkọ Jésù. Mo tún ń sọ eléyìí tó tún dàbí rẹ̀, ó ní ìbálòpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìdílé lónìí ló ti wó torí ìbálòpọ̀, torí wípé àwọn ìránṣẹ́ Ọlọ́run tí máa ń wà too holy jù nínú chọ́ọ̀chì lónìí, wọn ò ní mẹ́nuba sex o. Àwọn tó sì ń gbógun, ohun tó ń dí, tó ń fa ìtúká nínú ìgbéyàwó nìyí. Wọn ò ní mẹ́nuba sex, wọn ò ní mẹ́nuba ìbálòpọ̀. Ohun tó ń díjà sílẹ̀ ní nínú ìgbéyàwó. Wọn ò ní mẹ́nuba sex. N tó ń jẹ́ kí ọkọ̀ ìgbéyàwó ọ̀pọ̀lọpọ̀ kó rì ní. Daddy àti mummy, sex is a very important thing to fix into your marriage. Don't be too holy. Má wà too spiritual jù and neglect sex. Tó o bá yọ sex kúrò nínú ìgbéyàwó ẹ, ó ṣeé ṣe kí ọkọ̀ ìgbéyàwó yẹn kó ṣubú. Tó o bá ti mú ìbálòpọ̀ kúrò nínú ìgbéyàwó, ó ṣeé ṣe kí ìgbéyàwó yẹn kó má gúnlẹ̀ sí èbúté ayọ̀ o. Kó má bàa wá rí bẹ́ẹ̀, you need to fix it up. You need to wọ́n gbọ́dọ̀ yanjú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ daddy ẹ̀ kàn lọ, wọ́n lọ oṣù 3, oṣù, ẹ rò pé ara igi lẹ rò pé ẹ gbé sílé ni, ara ẹ ṣe gì. Ọ̀pọ̀lọpọ̀ mummy náà gbà míì tán bá lọ iṣẹ́ ni, from one shift to another, from one shift to another, wọn ráyè sex, wọn ráyè fún ìbálòpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìdí nìyí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run wọn láwọn lọ conference. Ìgbà tó bá fi dé Fún wọn torí pé wọ́n enjoy sex nínú ilé wọn. Wọ́n á ti lọ lodge àwọn obìnrin tí ó yẹ pé wọ́n á fi tá a bá sùn tí tá a fi parí conference, tí a fi parí crusade, wọ́n á ti lodge wọn sọ́tẹ́ẹ̀lì torí pé wọ́n enjoy sex nínú ìgbéyàwó wọn. Ọlọ́run dá ó dá ìgbéyàwó is to enjoy sex ni. When you tó bá wà nínú ìgbéyàwó, sex is meant for you to enjoy. Don't deny yourself. Má deny ọkọ ẹ, má fi ìbálòpọ̀ deny ọkọ ẹ, má fi ìyà ìbálòpọ̀. Don't punish your husband fún sex. Don't punish your wife with sex. Ẹlòmíràn, they've turned sex to irinṣẹ́ ìjà, ipe èmi ló ṣe báyìí fún, ó bá ti dalẹ́ kó o máa bọ̀, èmi ẹ̀ẹ́n tó bá ti dalẹ́ wàá pàdé mi níbẹ̀. Ẹlòmíràn, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, gbogbo tó yẹ kí ìyàwó wọn kó fi jẹ́ ọkùnrin nínú ilé wọn ti lò ó síta. You need to fix it right, fix it together. Tó pọ̀, yanjú ẹ̀, torí tó o bá yanjú ẹ̀, Ọlọ́run tó ní ká máa bára wa ṣe ìbálòpọ̀, ó mọ pàtàkì ìbálòpọ̀ láàrin tọkọ àtaya. No matter bí anointing bó ṣe ń flow lórí ẹ̀ tó, ìgbà tó mọ̀ pé o ò fẹ́ ní sex, kí ló tó lọ ṣe fada? Kí ló tó fẹ́ yàwó? Kí ló tó fẹ́ yàwó? Ò bá ti ṣe fada. Àwọn èèyàn bíi Pọ́ọ̀lù wà. Pọ́ọ̀lù sì gbà wọ́n nímọ̀ràn pé tó bá ẹni bá lè ṣe bíi tòun, ṣùgbọ́n kì í ṣòfin. Ṣùgbọ́n gbà tó mọ̀ pé ò ráyè sex, ò bá ti ṣe sister tàbí kó o ṣe fada. So ìgbà tó o sì ti wà nínú ẹ̀, you have to do your duty, ṣe responsibility ẹ. Ẹlòmíì, iṣẹ́ ò jẹ́ kán ráyè sex. Ẹlòmíì àfọmọ ṣe instrument. Ṣáàmù pa ọmọ yẹn kéré, ó ṣàmọ́ báyìí. Àwọn tá à ń sọ lẹ́nìí, we have to make it right. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí ọ̀pọ̀ onímọ̀ pé àwọn wọn ti, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ń ṣàgbèrè níta mọ́kọ wọn lára nítorí pé wọ́n fix ẹ̀ right nínú ìdílé wọn. Ọkọ wọn ò ráyè fún ìbálòpọ̀, ìyàwó wọn ò ráyè fún ìbálòpọ̀. Daddy ti wà too holy jù, wọ́n ní ẹ̀ṣẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin gan wọn ní sùn tìyàwó wọn lórí bẹ́ẹ̀dì. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò ní sùn tọkọ wọn lórí bẹ́ẹ̀dì. A ní ẹ̀sùn jáde láàrin àwọn ìránṣẹ́ Ọlọ́run. Wọ́n ní yàrá titi wọn lọ́tọ̀. Daddy ò ní yàrá titi ẹ̀, mummy ò ní yàrá titi ẹ̀. Nígbà tí bẹ́ẹ̀ lọ pé what God has joined together, let nothing, má jẹ́ kí nothing must put asunder. Let no room put asunder. Let no children put asunder. Let no family put asunder. Daddy wa láwọn fẹ́ gbàdúrà. Ọ̀pọ̀lọpọ̀ daddy ló yẹ pé inú ṣọ́ọ̀ṣì gan ni wọ́n mọ̀ sùn. Kí ló dé? Come on, you need to fix it. Ẹlòmíì lè gbàgbé, á bínú lórí òkè, ó lè wà lórí ìdí ní ẹ̀rọ pọ̀lọpọ̀. Wọ́n wà lórí òkè, wọ́n kàn máa lọ sórí òkè kan, wọ́n máa tibẹ̀, wọ́n máa ṣe gbogbo ẹ̀, gbàdúrà gbàdúrà. Ọlọ́run kàn máa wò wọ́n ní pé iṣẹ́ tèmi ò rán yín tẹ̀ ń jẹ́. Kò ní kọ́lọ́run mọ́ lò wọ́n o, kò ní pé kọ́lọ́run mọ́ káwọn èèyàn mọ́ da lábùkún fún, ṣùgbọ́n ìdílé wọn ò láyọ̀ torí pé you don't give. Kì í ṣe oúnjẹ nìkan ni ẹ gbọ́dọ̀ máa fún wọn, kì í ṣe oúnjẹ nìkan. Don't deny yourself. Make it right, fix it up, amend it. Ẹ yanjú ẹ̀ nínú ìdílé yín. Ẹlòmíà ní ẹ ọkọ ẹ̀kan láàrin oṣù 3 mọ̀mọ́ ni. Níbo ló wà nínú Bíbélì sani kẹ́wọ́n kájọ́ sí ni? Ṣé ń wo timetable fún ni? Ẹlòmíà ò fẹ́ lọ gbàṣẹ lọ́wọ́ pásítọ̀ wọn kó tó di pọ́n ṣe ń tà ń sọ yìí. The Lord will bless everybody tó ń gbọ́ mi lálẹ́ yìí. Fix it up in your marriage. Fix it up. Sex is very, ẹ wo gẹ́gẹ́ bí àwọn onímọ̀ ìjìnlẹ̀, the more you have sex, the more ni ẹ̀mí èèyàn máa gùn sí. It will remove stress. Sex take away stress. Ìdí nìyẹn ní ọ̀pọ̀lọpọ̀ àwọn daddy àti mummy, wọ́n kàn gbó bí ilẹ̀ Gálílì nítorí pé wọ́n àráyè láti gbatẹ́gùn. They don't exchange blood. Wọ́n exchange blood. Gbogbo tó yẹ kí wọ́n dà síta, wọ́n Kó sínú náà ni wọ́n fi ń ṣiṣẹ́ Olúwa. Ẹ rí bí wọ́n gbówó ṣe máa wọlé tó ẹwọ Ọlọ́run ò ní jáde nínú ara wọn. The Lord will bless every soul tó ń gbọ́ mi lálẹ́. Sex is very, very important. Make it right. Fix it up in your marriage. Don't deny your husband. Stop denying your husband. Má fẹ̀tọ́ ọkọ ẹ̀dùn mọ́. Má fẹ̀tọ́ ìyàwó ẹ̀dùn mọ́. Má lo agbára yìí pé torí pé mo ti jóbìnrin, wọ́n ìwọ ọmọkùnrin ọ̀ wá bá mi lálẹ́. Má dọ́dọ̀ mi lálẹ́ yìí o. Báwa bá fẹ́ kí gbàdógbàdó gbowó àgbàdo lọ, obìnrin mi àti ẹ̀wọ̀ ṣòkòtò mẹ́fà yóò wọ̀ pọ̀. Kí ló dé? Bẹ́ẹ̀ bá ti ń jà, bọ́n bá ti sọ pé dá mọ́mì ẹ̀ka lẹ́ńbẹ̀ yẹn, wàá tún sọ pé ẹ káàbọ̀ náà ni. Ẹ bá parí ẹ̀tẹ́ lè mọ jàjà yín lọ. Settle it, fix it right. Àwọn nǹkan tá a kà kún yìí, ó ń dènà ìjọba Ọlọ́run, ó ń tú ìdílé ká. Àwọn nǹkan tá a kà kún yìí, tá a rò wípé bóyá àwọn nǹkan kéékèèké rí, ara àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ kéékèèké ni tí ń ba àgbo èso àjàrà jẹ́ ni. Until you remove it, until you uproot it, kó uproot ẹ̀ pátápátá. The Lord will bless every soul tó ń gbọ́ mi lálẹ́ yìí lórúkọ Jésù. Ẹ wo ohun tó lágbára ní ìbálòpọ̀. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ohun tó lágbára ní àṣẹ Ọlọ́run dẹ̀ ni. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ látà ti sopọ̀ pàtí àwọn ò bá wá pójú òṣùwọ̀n wa nínú ilé, kí ni tá à ń wàásù fáwọn ènìyàn? Kí là ń sọ fáwọn ènìyàn? Mo máa ń sọ fún Ọlọ́run pé Olúwa jọ̀wọ́, nígbà tí àwọn èèyàn tán bá gbà tán bá di alábùkún fún lára mi, má jẹ́ ń dẹni ìtanù, má jẹ́ kí ayé tèmi gan kó ní àbùkù. Make it right. Ìgbéyàwó jẹ́ ń tó gbọ́dọ̀ rà bòbò. You use everything to protect your home. Fi àdúrà fi protect ilé ẹ. Ilé tí ayọ̀ bá wà, yóò ibẹ̀ ní ọkàn èèyàn, ibẹ̀ á dùn ún gbé. Ilé tó bá kún fún ayọ̀, kì í ṣe pé kí daddy náà dé kán rojú kòkòkò tó yẹ pé ńgbà tó bá fẹ́, tí wọ́n bá fẹ́ ṣe bí ọkùnrin náà ní àwọn ti yẹ báwo ni, báwo ni ẹ ní rojú wọn lẹ́ ńgbà tí wọ́n bá fẹ́ ṣe bí ọkùnrin, ṣùgbọ́n ńgbà tó bá fẹ́ ṣe tó bá fẹ́ wá bí dá sí náà ni wọ́n máa ṣe bọ̀. Wọn kò sáàyè eré wọn ní báyàwó wọn ṣeré, ṣùgbọ́n tó bá ti fẹ́ gba nǹkan, bóyá wọ́n fẹ́ lọ sí yàrá anú, tó fẹ́ lọ Jerusalem, tó fẹ́ lọ Násárẹ́tì lọ́hùn, ìgbà yẹn lẹ́sẹ̀ àdìtẹ́ àròjù wọn lẹ̀. No, it's not like that. Ọ̀rẹ́ la jẹ́ fúnra wa. Má mú gbòòrò dùn kínú ilé ẹ máa kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn daddy la mú gbòòrò dùn, ṣùgbọ́n lé wọn, wọn àráyè wọn àmúnú ilé ara wọn dùn, wọn àmúnú ilé ara wọn dùn. Kọ́kọ́ fi yọ̀ sínú ilé ẹ ná. Mi nínú ilé tèmi tàbí òun wárì, màá sáré gbé ọkọ mi látòkè sílẹ̀ ní á sáré léra wa mú ní girigirigirigirigiri. Glory be to God. Má tiẹ̀ wà too spiritual ju ìjọba Ọlọ́run là ń lọ. We practice what we say on earth. Kọ́kọ́ jẹ́ kí ayọ̀ yẹn, kí ìdílé ẹ kọ́kọ́ láyọ̀ ná. Bí ilé tí ò láyọ̀, bó ìjọba Ọlọ́run tá à ń lépa tá à dé rí ńkọ́? Ọwọ́ àmọ́ bíbẹ̀ ṣe rí ni. Ọlọ́run ràn wá lọ́wọ́ o lórúkọ Jésù. Ẹ jọ̀wọ́, ìbálòpọ̀ nínú ìgbéyàwó, ẹ jẹ́ ká jọ fix ẹ̀, ẹ jẹ́ ká jọ tó pọ̀, ẹ jẹ́ ká yanjú ẹ̀. Ẹ má torí shift shift tá bá ní tí daddy bá ní láàárọ̀. Ẹ tiẹ̀ mo fẹ́ béèrè béèrè kan, ṣé dandan ni kí daddy ó sọ pé ó yá ni? Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin ọkùnrin, ẹ̀yin mummy, ṣé dandan ni kí daddy ó sọ pé ẹ báwo ní bẹ̀ yẹn, báwo lọ wú ẹ ni? Because èmi ò mọ kí lorúkọ ẹ, kò sí nínú Bíbélì pé ọkùnrin ní ó sọ pé ó yá, yá ṣeré, ó yá wá. Bí daddy ò bá sọ, mummy ìwọ náà sọ náà, wá nǹkan ẹ mọ́ra. Bó bá fojú sọ, bí daddy ò bá gbọ́ tó fi ogun ẹ̀ sọ, at least wàá ṣàfàmọ́dọ̀, wàá dẹ̀ fara sọ. Bó bá sì fara sọ tó fi ogun ẹ̀ sọ, wàá pé ókè, já travel, já jọ lọ gbá bọ́ọ̀lù. Àtàní gbá bọ́ọ̀lù lálẹ́ ni, àtàní di exercise. Ẹ̀yẹ lọ wò ó, tá a bá lọ kà á yín tá a wà ní kílórúkọ, ẹ lọ wo nǹkan tí àwọn nǹkan yìí tó ń ṣe nínú àgọ́ ara. Àwọn tó pọ̀ ló ń ṣe nínú àgọ́ ara.
Apart from, ó máa ń mú kí ìfẹ́ kó gbòòrò sí ni. Ọlọ́run á ran gbogbo ẹ̀dá ènìyàn tó ń gbọ́ mi lálẹ́ yìí lọ́wọ́ lórúkọ Jésù. Ẹ tó jẹ́ ká sọ̀rọ̀ nípa trust. Ká tó sọ nípa trust nínú ìgbéyàwó wa lálẹ́ yìí. Trust is another thing. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin láti break trust nínú ìdílé wọn. Ọ̀pọ̀lọpọ̀ trust náà ti fi yọ̀ṣó yọ dànù. Ọ̀pọ̀lọpọ̀ trust ni kò tiẹ̀ ráyè mọ́. We have to build up the trust in our family, in our home. Ilé tá ò bá ti lè, tí ò bá ti sí trust, tá ò bá ti lè jẹ́rìí ara wa, tá ò bá ti lè finú tán ara wa, irú ìgbéyàwó bẹ́ẹ̀ kì í rìn jìnnà. You need to build it. Trust is something that you build. Trust your husband. Trust your wife. Don't, ẹ má jẹ́ àfi nǹkan pamọ́ fúnra wa. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, wọ́n sì máa dálé kọ́ ìyàwó wọn ò ní mọ̀. Wọ́n sì máa ní àwọn nǹkan mèremère, àwọn nǹkan pé wọ́n á máa dá nǹkan ṣe, ìyàwó wọn ò ní mọ̀. Obìnrin náà máa ṣe tiẹ̀ lọ́tọ̀, ọkùnrin á máa ṣe tiẹ̀ lọ́tọ̀. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló tiẹ̀ máa tètè ń trust ọkùnrin jù, ṣùgbọ́n àwọn ọkùnrin máa tètè ń break trust yìí. Wọ́n máa ń já á mú trust yìí, wọ́n á fi kí wọ́n máa spanner, òun ni wọ́n máa fi fà á yọ sọnù. Don't abuse the trust that your wife has towards you. Ọ̀pọ̀lọpọ̀ daddy, ọ̀pọ̀lọpọ̀ mummy náà trust ọkọ wọn, ṣùgbọ́n tọkọ wọn ń ṣe níta kò ṣeé gbọ́, kò ṣeé rí, kò ṣeé sọ. Ìyàwó à ní mo trust ẹ, tó bá yẹ pọkọ mi ni mo trust ẹ láyé àtọ̀run. Ẹ olówó orí mi, ọkọ tèmi nìkan, àlàmú tèmi ni, kò jẹ́ ṣe bẹ́ẹ̀. Ọkọ ẹ sì ti fẹ́ yàn mẹ́ta sí gbòòrò, ọkọ ẹ ti fún yàn lóyún sí gbòòrò. Ọkọ ẹ, ẹni tó lòun trust yìí, ó ti a sọ fún ìyàwó ẹ pé mo ń lọ night shift, ilé àlè ló ń lọ. A ní màá gba ibi iṣẹ́ kan lọ síbi iṣẹ́ kejì ní ilé àlè ló ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì náà dẹ̀ ti break trust yẹn. A ní ọkọ mi wọ́n sáà máa jẹ́ máa tọ́jú àwọn ọmọ. Bọ́kọ ẹ bá ti kúrò nílé tán, ọ̀tọ̀ làwọn tó ń bá sùn lórí matrimonial bed ẹ̀, torí pé kó ṣàlè rí ṣíṣì gbà lọ́wọ́ wọn, torí ojú kòkòrò. Torí ojú kòkòrò, ọ̀pọ̀lọpọ̀ ti break trust nínú ìgbéyàwó wọn. Ẹ wò ó, let's build it, let's fix it. Ẹ jẹ́ àtòtò, ẹ jẹ́ àyanjú ẹ̀. Ìdílé tí trust ò bá sí, ẹ wò ó, dàbí okùn tó gùn tó tóbi ni, ṣùgbọ́n kì í pẹ́ já. Build your marriage, build it up in trust. Trust yourself. Ẹ jẹ́ agbára wa gbọ́. Trust yourself. Fowó trust ọkọ ẹ. In time of everything, trust. A nílò láti gbẹ́ ká build up trust wa, kí daddy kó má break trust yẹn, kí mummy kó má break trust yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin aláwọ̀ trust ìyàwó wọn. Ìyàwó mi kò jẹ́ ṣe báyìí, ìyàwó mi kò jẹ́ ṣe tọ̀hún. Ìyàwó ẹ̀dẹ̀ ní tó ní ò jẹ́ ṣe, ìyàwó ẹ̀ yẹn ń ṣe mẹ́wàá. Ó tiẹ̀ tírú ọkùnrin yẹn bá gbọ́ àti build irú trust báyẹn, ó máa ń lágbára. Àti tó trust irú ẹni bẹ́ẹ̀, ó máa ń lágbára. You can still trust that man. You can still trust that woman. Build up your, ká jẹ́ ká jọ build the trust yẹn nínú ìgbéyàwó wa. Ọlọ́run á ràn gbogbo ẹ̀dá ènìyàn tó ń gbọ́ mi lọ́wọ́ lálẹ́ yìí lórúkọ Jésù. Ẹ̀rí àwa tọkọ wa wà nírìn àjò, ọ̀pọ̀lọpọ̀ obìnrin lọ́kọ ẹ wà nírìn àníyàwó mi iṣẹ́ ló ń ṣe. Ìyàwó mi ẹ́ torí àwọn ọmọ ni ó fẹ́ lọ ṣiṣẹ́ ni. Ọkọ mi wà l'Amẹ́ríkà, ó wà ní London, ó wà ní Canada. Ọkọ dẹ̀ ní ọ̀dọ̀ ya arúgbó ló wà torí ìwé ìgbélùú. Ọkọ dẹ̀ ní ọ̀tọ̀ ni tí ọ̀tọ̀ ni tọkọ ń ṣe. Ẹ̀yẹ́ jẹ́ káwọn tó ṣẹlẹ̀. Mi ò mọ̀ bóyá lóòótọ́ ni iṣẹ́ ọkùnrin tó ń pè ní Evans yẹn, ìyàwó ẹ̀ lóun ò mọ nǹkan kan. Ọkọ ẹ̀ bẹ̀rẹ̀ sí ó ń kidnap àwọn ọmọ, ọmọ ọlọ́mọ ló ń jí pa. Mo ka story yẹn, ṣùgbọ́n ìyàwó ẹ̀ sọ pé òun ò mọ nǹkan kan nípa ẹ̀. Ẹ jẹ́ ká finú hanra wà, finú hàn ìyàwó ẹ̀.
Finú ọkọ ẹ, ẹ jẹ́ ká dìjọ máa ṣe nǹkan. Let's be open minded. Ẹlòmíà ní, "Mo trust ẹ, I love you, oh my, you are my only sweetheart, ìyá olówó orí mi." Ṣùgbọ́n n tó fẹ́ ṣe inú ẹ̀ ló wà. Àwọn nǹkan kan wà tọ́kọ ẹ ò gbọ́dọ̀ mọ̀. Anídájú ò gbọ́dọ̀ mọ̀ sí o. A máa fẹnu jẹ́wọ́ pé mo love ẹ̀, a máa fojú sọ pé mo love ẹ̀, ṣùgbọ́n àwọn tí ò fẹ́ kẹ́ni yẹn mọ̀, kò fẹ́ kó mọ̀. N tó fẹ́ kó mọ̀ ló gbọ́dọ̀ mọ̀. Anídádì wọ̀ gbọ́dọ̀ gbọ́ eléyìí. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Caring, bóyá bí caring ni màá ti dánu dúró lálẹ́ ìtòrò pọ̀. Caring, we have to care for each other. Ká appreciate ara wa. Ìwọ̀n tó o bá tí ì ní, kì í dìgbà tó o bá ní púpọ̀, tó o bá di millionaire, tó o di thousandaire, tó o di bàbá bàbá kẹ̀kọ́ tó wà caring. But the little tó o ní yẹn, bí wà caring síyàwó ẹ, wà caring sí ọkọ ẹ. Appreciate yourself. Pẹ̀lú gàrí àtẹ̀pàtẹ́jọ́ mu yẹn, still appreciate yourself, ma. Pẹ̀lú aṣọ kan tó wà lọ́rùn yín yẹn, ẹ sì appreciate ara yín. Èmi á máa sọ fáwọn, ẹ máa sọ fọ́kọ mi, máa ní, "If you cannot appreciate me nígbà tó yẹ pé a ní nǹkan kan, when do you want to appreciate me?" Mo lè máa sọ pé tí mi bá appreciate ẹ ńgbà tó ò ní nǹkan kan, ṣé ńgbà tó bá wá ní ni mo fẹ́ appreciate ẹ? Appreciate yourself from now. Ẹ jẹ́ appreciate ara wa láti sìn lọ. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ìgbà tí mummy ń dáná, appreciate ẹ. "Mummy, ẹ kú iṣẹ́," kó wà caring. "Mummy, ẹ kú iṣẹ́, thank you for the food, the Lord will bless you." Gbàdúrà fún un, gbàdúrà fóbìnrin yẹn. Ah, daddy dé náà ni mo ti san owó ilé o, owó ilé àti san. Mummy, gbàdúrà fọ́kọ ẹ pé, "Ah, thank you, daddy, ọwọ́ yóò mọ lọ òkè. Ibi tẹ́ ẹ ti ń mówó yìí, ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run á fi rọ́pò síbẹ̀. Ẹ dẹni ìgbéga." Tí ẹ pọ́n lè gbàdúrà fún, appreciate ẹ. Ọlọ́run jẹ́ jèrè àwọn ọmọ yín lórúkọ Jésù. Ìgbà tí daddy tán tán dé yẹn, tán sọ pé ẹ ibi iṣẹ́ ò ṣe kí lórúkọ ẹ. Mo send fídíò kan sórí péjì mi tó ń sọ̀rọ̀ nípa ìgbé ayé tí ìránṣẹ́ Ọlọ́run àtìyàwó ẹ̀ ń gbé. Ẹ̀rí bíi fíìmù ni mo send ẹ̀ sórí wall mi. Mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ èèyàn ti wò ó. Ẹ má jẹ́ a máa gbégbé ayé pretending. Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ló ń pretend. You will pretend as if your marriage is the best on the world nínú ayé yìí, tí ò sì rí bẹ́ẹ̀. Kí ló dé tá ń fìyà jẹra wa? Stop pretending, appreciate yourself. Mo sọ sórí page mi, mo ní, "I'm not perfect, I'm still working towards perfection," torí pé èèyàn ni mí. Ṣùgbọ́n gbà tó wà yìí, ìgbà kékeré tá a ní ìyẹn, jẹ́ ká dìjọ appreciate ara wa. Ìgbà tá a ṣe ń làkàkà, tá a ń lépa yìí, let's appreciate it, let's encourage ourselves. Daddy, encourage mommy, kí mommy náà encourage daddy. Tell him he can do better. My husband encourage me that I can still make it, I can still do better. Mo ń sọ fún ọ̀rẹ́ mi kan lánàá, mo ní kí n tó kúrò Nàìjíríà, mi ì mọ bó ṣe ń lo kọ̀ǹpútà, mi ì mọ anything. Àwọn kan sọ pé yóò gba school kọjá náà ni. Gbọ̀gbà tí mo pàdé ọkọ mi, ó ní, "You have to know this, ilé ayé yìí, about 10 years, you have to do this o, you have to do this." Bá àti ẹ̀ tí ì lórí ọ̀fẹ́, ṣùgbọ́n wọ́n ṣàkọ́ mi ilé tó máa kọ́ mi nínú ilé. Mo tún ṣe lẹ̀gá ń bá lọ sí school tí n tán kọ́ mi òye máa kíní yóò yé mi. Daddy wa, ẹ jọ̀ọ́, ẹ kọ́ mi. Ẹ jẹ́ a jọ appreciate ara wa. Encourage yourself in love. Encourage yourself. Build up your encouragement. Encourage your marriage, encourage your husband, encourage your children. The Lord will bless you all in Jesus' name. Ọlọ́run á ràn gbogbo ẹ̀dá ènìyàn tó ń gbọ́ mi lọ́wọ́ lónìí lórúkọ Jésù. Ṣé ẹni tí a bá ti fix tó yẹ ká fix, gbogbo àwọn tó yẹ ká fix, tá a bá ti tó gbogbo ẹ̀ pọ̀, ẹ̀hẹ́n, ẹ rí i pé ayé wa ó máa gbé nínú àlàáfíà, yóò máa gbé nínú ayọ̀, yóò máa gbé ẹ̀rí. Ìwọ̀nba lógún gan ó pọ̀ lórí àwọn ìránṣẹ́ Ọlọ́run, ìwọ̀nba ni wàhálà ó pọ̀ ní ṣọ́ọ̀ṣì.
Ìgbà yìí là ó lè gbàdúrà lọ́lọ́run ó lè gbọ́ àdúrà wa. Ìgbà yìí làdúrà wa ò ní di ìríra níwájú Ọlọ́run. Ìgbà yìí là kàn ní máa gbàdúrà gbàdànù. Ìgbà yìí làwẹ̀ wa ò ní já sásán. Ìgbà yìí ni ìlàkàkà wa ò ní wà wasted. Ọlọ́run á ràn gbogbo ẹ̀dá tó ń gbọ́ mi lọ́wọ́ lónìí. Do your part and let God do his own part. Your own part is there and God part is there. Ọlọ́run ò ní ṣe tó yẹ kó o ṣe. Ọlọ́run ò ní ṣe tó yẹ kó o ṣe. You will do your own part, God will do his own part. Please fix it up. Fix it in your marriage. Yanjú ẹ̀ nínú ìdílé yín. N tó yẹ kẹ́ ẹ tò pọ̀, ẹ jẹ́ àjọ tó pọ̀. Ìwọ tó ti lé ọkọ ẹ jáde nínú ilé, pé padà wọlé kó tó pọ̀. Ìwọ tó torí benefit tó lọ́kọ ẹ jáde, pé ọkọ yẹn padà lọ bẹ́ẹ̀ kó tó pọ̀, kẹjọ máa gbé nígbé ìgbé ayọ̀. Ìwọ tó yẹ pé o ti sọ̀yàwó ẹ, o ti sọ di bàrà bẹ́ẹ̀, start again, build it up again. The Lord will bless you. Gbogbo ẹ̀dá ènìyàn tó ń gbọ́ mi lónìí, gbogbo ilé tó ti dàrú, lórúkọ Jésù, oore ọ̀fẹ́ tẹ́ ẹ nílò láti tò pọ̀, láti tún ṣe, láti yanjú ẹ̀, láti fà kó tóra wọn, mo gbàdúrà lónìí, Ọlọ́run kó fi fún yín lórúkọ Jésù. Gbogbo ìdílé tó jẹ́ wípé ó ti dàrú, oore ọ̀fẹ́ tó tẹ́ fi tún ṣe, oore ọ̀fẹ́ tí ó so yín pọ̀, lórúkọ Jésù, ẹ̀mí mọ́ kó jogún ẹ̀ fún yín lórúkọ Jésù. Mo gbàdúrà fún gbogbo ìdílé tó ń gbọ́ mi lálẹ́ yìí. Èmi sọ̀rọ̀ bí ọmọ wòlíì, èmi wọnú ìpè wòlíì lọ, mo wọnú májẹ̀mú àti ìpè 1930 lọ. Gbogbo ìdílé tó ti dàpọ̀, tó ti dàrú, gbogbo ìdílé tó ti túká, lórúkọ Jésù, Ọlọ́run kó tún tò lónìí lórúkọ Jésù. Gbogbo ìdílé tí ayọ̀ ti sọnù níbẹ̀, èmi sọ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, mo sọ bí ìránṣẹ́ Ọlọ́run lálẹ́ yìí, bí Ọlọ́run bá lè fààyè gbà mí, lórúkọ Jésù, Ọlọ́run kó tún ìdílé yín tò lónìí lórúkọ Jésù. Bí Ọlọ́run bá lè tún ayé mi ṣe, tó tún ìdílé tèmi tò, ní tí mo ti rò pé ó ti dàrú, ní tí àwọn èèyàn rò pé kò lè ṣeé ṣe mọ́, tí Ọlọ́run sì tún tò lórúkọ Jésù, gbogbo ìdílé tó ti fara gbá, tó ti fara gbá ọgbẹ́, lórúkọ Jésù, Ọlọ́run kó tún ṣe lórúkọ Jésù. Ìwọ tó o ti lé ọkọ ẹ jáde, èmi sọ bí ọmọ Ọlọ́run, lórúkọ Jésù, ẹ̀mí mọ́ yóò dá ọkọ ẹ padà fún ọ, ṣùgbọ́n mọ̀ tún lè jáde mọ́, mọ́ lè jáde mọ́ o. Tó bá ti wálé, fà á mọ́ra. Ìwọ tó ti sọ̀yàwó ẹnu fẹ́lòmíì, tó bá ti lórí ọ̀fẹ́, tó bá ti padà wá, tètè hijack ẹ̀ kó fà á mọ́ra. Come back together and embrace yourself in love and build up your marriage again. You can still build that home. That ayọ̀ sì lè padà wọnú ìdílé yẹn. That marriage can still be happy. That marriage can still be the best marriage in the world. The Lord will bless everybody tó ń gbọ́ mi lálẹ́ yìí lórúkọ Jésù. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tó ń gbọ́ mi lónìí lórúkọ Jésù. Ohun tí ayé yín nílò, ohun tí ìdílé yín nílò, lórúkọ Jésù, Ọlọ́run kò fi fún yín. Ọlọ́run rán mi sí gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tó yẹ pé ẹ máa ń dalé onílé rú, ẹ̀yin tó yẹ pé ẹ máa ń encourage ìgbéyàwó ká túká. Ọlọ́run ní ká lọ ṣọ́ra o. Ẹ̀yin tẹ́ ẹ máa ń gba èèyàn nímọ̀ràn pé kó fọkọ ẹ̀ sílẹ̀, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ máa ń advice ìyàwó wípé kó lé ọkọ ẹ̀ jáde, ojú Ọlọ́run korò sí yín. Ọlọ́run ní ká ẹ ronú pìwàdà. Ọlọ́run ní ká ẹ ronú pìwàdà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run, they encourage broken marriage in this country. Inú Ọlọ́run ò dùn sí yín o tẹ́ ẹ bá ronú pìwàdà. Mo gbàdúrà fún gbogbo ẹ̀dá ènìyàn tó ń gbọ́ mi lónìí. Èmi dúró gẹ́gẹ́ bí wòlíì, mo dúró gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, mo dúró gẹ́gẹ́ bí ọmọ wòlíì. Mo pa májẹ̀mú, mo wọnú ìpè bàbá mi nínú Olúwa, Ṣédírẹ́kì Akíntóyè Olúwatìmẹ́yìn. Èmi sọ̀rọ̀ àṣẹ sí gbogbo ìgbéyàwó tó gbọgbẹ́, gbogbo ìgbéyàwó tó ń sunkún, gbogbo ìgbéyàwó tó ń sun kíkorò, lórúkọ Jésù, adùn Ọlọ́run kó wọbẹ̀ lọ lórúkọ Jésù. Adùn Ọlọ́run kó wọbẹ̀ lọ lórúkọ Jésù. Ìtúsílẹ̀ kó wọbẹ̀ lọ lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin ìdílé tó yẹ pé ohun ayé ìsinsìnyí tó ti tú yín ká, lórúkọ Jésù, Ọlọ́run kó ṣí ojú ẹ̀mí yín lórúkọ Jésù. Bíbélì ní oore ọ̀fẹ́ mi tó fún ọ. Mọ́mì, oore ọ̀fẹ́ Ọlọ́run tó fún ọ nínú ìgbéyàwó, oore ọ̀fẹ́ Ọlọ́run tó fún ọ nínú ìdílé rẹ lórúkọ Jésù, oore ọ̀fẹ́ tó fi lè déjọba Ọlọ́run, oore ọ̀fẹ́ tó fi lè kó ọmọ àti ìyàwó rẹ déjọba Ọlọ́run, lórúkọ Jésù, kó orí gbà lónìí lórúkọ Jésù. Àánú Ọlọ́run kó sọ̀rọ̀ fún ọ nínú ìgbéyàwó lórúkọ Jésù. Ẹ̀yin.
Ìrànlọ́wọ́ kó dìde fún yín lórúkọ Jésù. Ọ̀run ìrànlọ́wọ́ kó dìde fún yín lórúkọ Jésù. Ẹ̀yin ìdílé tẹ́ ti wà nínú àròfọ̀ ayé, ee màsẹ́ńdẹ́lẹ́bà brọ́kọ́ mọ́síndàlábà rẹ́brọ́kọ́ mọ́sẹ́ńdẹ́lẹ́bà, mo gbàdúrà fún yín. Ẹ̀yin ìdílé tẹ́ wà nínú ara, ẹ̀yin ìdílé tẹ́ ti rì mọ́ ìrà ayé, lórúkọ Jésù, ẹ̀mí máa wọ yín jáde lónìí. Ẹ̀mí máa fà yín jáde lónìí. Ẹ̀mí máa fà yín jáde lónìí. Ọlọ́run fà yín jáde lónìí. Mo da ìpè mi pọ̀, mo wọnú májẹ̀mú gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run nítòótọ́ tó wà lórí social media lálẹ́ yìí. Mo gbàdúrà, mo fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìpè wọn, mo sọ tèmi pọ̀ mọ́ tiwọn, mo sọ ìpè mi pọ̀ pẹ̀lú torí agi àgbélébù. Mo wọnú májẹ̀mú ọ̀rọ̀ lọ, èmi sọ ọ̀rọ̀ sínú ayé yín. Akọ́ ìpè nípa ọ̀rọ̀, ọ̀rọ̀ tá a fi dá lé ayé, èmi sọ sínú ìgbéyàwó yín. Gbogbo ọ̀rọ̀ òdì tó ń yọ ìgbéyàwó yín lẹ́nu, gbogbo ọ̀rọ̀ òdì tó ń tú ilé yín ká, lórúkọ Jésù, ọ̀rọ̀ àtètèkọ́ṣe kó gbé mi lónìí lórúkọ Jésù. Mo ní ọ̀rọ̀ kó gbé mi lónìí lórúkọ Jésù. Àkọ́kọ́ láti àtètèkọ́ṣe ní ọ̀rọ̀ wà, ọ ní Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ àtètèkọ́ṣe kó gbé ọ̀rọ̀ ènìyàn mi lórí ayé yín lónìí lórúkọ Jésù. Gbogbo ìdílé tání kò ní láyọ̀, ìgbéyàwó tání kò ní dúró, gbogbo ibi tá ti ní ìgbéyàwó yín tá ti ní ẹ jẹ́ a máa wà á wo ibi tẹ́ ẹ bá dé, lórúkọ Jésù, Ọlọ́run kó yà yín lẹ́nu lórúkọ Jésù. Ọlọ́run kó ti ọ̀tá yín lójú lórúkọ Jésù. Ó ti rí bẹ́ẹ̀ ná, àṣẹ sì ti gùn. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ń gbọ́ mi lálẹ́ yìí. The Lord will bless you. Thank you for your support. Please, tẹ́ ẹ bá ti share program yìí, ẹ bá mi share program yìí. The Lord will bless you. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi tuntun lórí social media, I love you all. I appreciate you. I appreciate God in your life. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ rí mi, tẹ́ ẹ sì fẹ́ràn mi, tẹ́ ẹ ń send request sí mi, the Lord will bless you. Ọ̀rọ̀ sí tí ẹ̀mí lẹ́lẹ́yìí, ìgbéyàwó là ń sọ̀rọ̀ ọba níbẹ̀. Wò ó, bí ìgbéyàwó rẹ bí ò bá ní nǹkan kan ṣe láyé yìí, ó ṣeé ṣe kó kùnà jọba Ọlọ́run. Ẹ jẹ́ àtàyè yanjú ìgbéyàwó wa. Ẹ jẹ́ ká yanjú ìgbéyàwó wa lálẹ́ yìí kí ìjọba ọ̀run wa kó lè bá a dájú. Wo, ìgbéyàwó là ń sọ̀rọ̀ bá o, torí pé tó bá fẹ́ débi ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn, ìgbéyàwó rẹ gbọ́dọ̀ wà ní ìbámu pẹ̀lú Ọlọ́run. Mo sọ fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ lọ wo Shoulder to Lean On. Mo recommend fídíò yẹn, fíìmù yẹn fún yín. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́, ẹ kàn sí mi lórí ọ̀rọ̀ ṣítí. Gbogbo ibi tẹ́ ẹ bá wà, máa send ẹ̀ sí yín lórúkọ Jésù. I promise you, I will send it to you. Ẹ̀yin tẹ́ ẹ bá wà lórí YouTube, ẹ lọ wò lórí YouTube. Ó wà lórí YouTube, Shoulder to Lean On. Ẹ rí, àwọn ọmọ Zion ló ṣe ti UK. My husband is among those people that produced that film by the special grace of God. Ẹ lọ wò ó. Mo gbàdúrà lórúkọ Jésù, ilé yín ò ní dàrú lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ń bá ọmọ Kẹ́hìndé rìnrìn àjò, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn mi, ẹ̀yin ọ̀rẹ́ mi, the Lord will bless you. The Lord will bless you in Jesus' name. Your marriage will not scatter. Your home will not be destroyed in the mighty name of Jesus. Ayé yín ò ní ìdíbàjẹ́, ò ní wọnú ìdílé yín lórúkọ Jésù. Thank you. I appreciate you. I appreciate you, my dear husband, my backbone, the love of my life. I really appreciate God in your life. Thank you, Harry, my producer, my manager. Ọkọ àwọn náà ni manager mi, àwọn ni producer mi, àwọn ni gbogbo ẹ̀ náà jẹ́ fún mi. Ẹ̀rí, without him I cannot do anything. Without him, I acknowledge God in your life. The Lord will bless you, sir. Tẹ́ẹ̀tì ẹ̀ lè jẹ́ kí ayé mi kó nítumọ̀, tẹ́ẹ̀tì ẹ̀ gbà mí láyè kó go Ọlọ́run yọ nínú ayé mi, tẹ́ẹ̀ jẹ́ kí ògo mi kó wọ mi. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà ní ògo lórí, ṣùgbọ́n àwọn ọkọ wọn ti rí ògo wọn mọ́lẹ̀. Tẹ́ ẹ̀ jẹ́ kí ògo mi ó bẹ́rì. Thank you, sir. Thank you so much, sir. And the Lord will bless you. Mo I will not mi ní fàyọ̀ fọ́ o, mi ò ní fàyọ̀ fọ́ lórúkọ Jésù. The Lord will bless you. Gbogbo ẹ̀yin tẹ́ join mi lálẹ́ yìí, please join me every Friday. Ọjọ́ Tuesday, a máa fi ń gbàdúrà fún ìdílé ni lágbára Ọlọ́run lórí social media, ṣùgbọ́n lọ́jọ́ Friday, ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí in another form. The Lord will bless you. My dearest daddy, Daddy Baba Alábíyamọ, ah, God bless you, sir. God bless you. Thank you for supporting me. Thank you for lifting me up. God bless you, sir. My bàbá nínú Olúwa, Shedrack Akíntóyè, Olúwa tì mí lẹ́yìn lórúkọ Jésù. Iṣẹ́ ìránṣẹ́ yín ò ní wọ mi lórúkọ Jésù. Lórúkọ Jésù, Ọlọ́run á máa pọ̀ sí nínú ayé yín. Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run kékeré Jésù, God bless you. Dami Paul.
Generation. We really, really enjoy Baba in your program yesterday. I can't wait to join that program again. The Lord will bless you. Ẹ jọ̀wọ́, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, Ṣílò àwà lọ́jọ́ ọjọ́ Wednesday, ẹ má jẹ́ àgbàgbé. Ọba dání má gbàgbé sì ń bọ̀ níwájú. Gbogbo àjọ ṣe ni ní Nàìjíríà. Ọba dání má gbàgbé ẹ̀rí program yẹn, ọba ẹ ti rí lórí social media, ẹ ti rí lórí wall mi. Ẹ jẹ́ àjọ ṣe. Ọlọ́run á ràn gbogbo ẹ̀dá ènìyàn lọ́wọ́ lórúkọ Jésù. Kò ní jù báyìí lọ lórí ọ̀rọ̀ sí tí ẹ̀mí lálẹ́ yìí. If there is anything, I will put it on my wall. God bless you. God bless you, my able sister, Mummy Ọmọlára Adébíyì. I appreciate God in your life. God bless you. I really, really appreciate you. God bless you, ma. Thank you. Ó dìgbà kan náà. Bye bye bye.
Bí ẹ bá wá ṣe pé báyé ṣe dayé ẹ̀yin alákọ̀wé, à ń bímọ ṣe di tá à ń relé ìwòsàn fún.
Ẹ wo, ẹ jẹ́ n sọ fún yín, mọ́ mi, n ò fẹ́ o, kò gbọ́dọ̀ kú o, nǹkan ò gbọ́dọ̀ ṣe Làbákẹ́ mi o, kò gbọ́dọ̀ kú o.
Mommy! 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 It's my grandma. She's lying on the floor. I don't know what's wrong with her.
This girl is my child. We don't have to argue over this. We don't have to.
What do you mean? I don't know this girl. And you yourself, you told me that she carries bad luck. So why would I allow you to bring a girl like that into my home?
Be doing this.
What exactly is it that is wrong with you? What is your problem? What is it that you want from my husband?
Bitch. A prostitute.
Don't ever call me that again. It's your mother that's a prostitute.
Kí ló dé?
Ah, kíkí ni dáadáa làwọn. Ah, your wife is very rude. She's so rude.
Come on.
Ah, Where did you get this thing, this old cargo?
Bambi.
What?
Monica!
Let's do it. There was a woman in the Bible, and her case was very similar to yours. She was about to be stoned to death for adultery, but then Jesus stepped in.
Jesus. How do you think you can fix me? My life is rotten, Colin. It's dirty. I'm destroyed.
Ayé ń dògbó, dúníyàn ń rebi àti wọ̀, ìrọ̀lẹ́ ayé ti dé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Pé kí ni?
Wọ́n mọ̀ lẹ́bọ̀là ti wọnú ìlú báyìí. Ìyẹn nìkan kọ́ o, ìjàmbá ọkọ̀ òfurufú mọ̀ tó ń ṣẹlẹ̀. Bàbá, bọ́ọ̀dẹ̀ ò bá dùn bí ìgbẹ́ lòdè rí. Níbo láwa bá yàrá já nínú gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ yìí? Ó ti sú mi.
Jésù Olùgbàlà, òun nìkan ṣoṣo ní ọ̀nà sí ìdáǹdè àti ìtúsílẹ̀ ọmọ aráyé.
Èmi ò mọ̀ pé kò sọ̀rọ̀ ìgbaniníyànjú tó dágájíá lẹ́nu yìí. Àbí ta ni ó kó wọ́ra kẹ́tẹ́kẹ́tẹ́ níbi tọ́kọ̀ ayára bí àṣà ti gbé ń sọ̀rọ̀?
Jésù Kristi kì í ṣe ohun tuntun sí wa mọ́. Ìgbà rẹ̀ ti kọjá. Ẹ má jẹ́ tàn yín. Àgbọ̀nrín èṣì lẹ̀ jẹ lọ́bẹ̀.
Ìgbà tí òpin ayé bá ń dé.
Èmi ò mọ̀ pé kò sọ ìgbà yóò lágbára ya lẹ́nu.
Ohun tí ó ṣẹlẹ̀ abẹ́rẹ́ sí í ṣẹlẹ̀ o. Oníwàásù pé kí ayédèrú ìran yóò fi dé. Ayé ẹlẹ́ṣẹ̀ yìí ó lọ sópin. Ìgbà tí òpin ayé bá ń dé. Oríṣiríṣi la ó máa rí o.
Ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí.
Àràbàtà ó tó jàmàwò jàmàwò, ó tó jàgàdà jàgàdà,